Ah, chop this biscuit. Hey. I dey gbádùn the thing, ìmọ̀ ń kó jẹ báyìí. I dey enjoy am, ìmọ̀ ń kó jẹ báyìí. I dey enjoy am. I dey enjoy am o, ìmọ̀ ń kó jẹ báyìí. I dey enjoy the biscuit. Mo jagolo kan tán. I chop one. Na here I say make I go check the since na hamper I follow come. Him check rẹ̀. Make I show una o. Make I show una. Him check the biscuit yẹn. Him check the biscuit yẹn. Na here I go check the price of the biscuit. Ah, I use my hand chop my future. Eléyìí ò jẹ́ pé mò ń jẹun ọmọ. It's not that I'm reaping the fruit of my labor.
Oh, okay, in the evening.
Na me take my hand chop my future for this one. Make I show una the price of the biscuit. Him last check the price of the biscuit yẹn. Him check the price of the biscuit yẹn. As I check the price of the biscuit, him already sọ 40,000. Ah! Ayérayé Ọlọ́run bá dáre wọ́dà.
She's trying to talk about the Exchange rates.
40,000.
It's terrible now.
Ìjẹkújẹ wẹ̀wà.
Exchange rates, it's bad oh, for real.
40,000 biscuits.
We are in Trouble in Nigeria.
40,000 biscuits For my papa regime.
Things are tough.
For Tinubu regime. Ah, ayérayé Ọlọ́run bá dáre. Àwẹ̀ dẹ̀ wà ní January. Fasting dey this January, I no fast. Dem come fasting for this January. I no fast. I no fast. Even if I no fast, ṣebí I go commensurate to the people wey dey fast. Ọ̀rẹ́ ń gbàwẹ̀, gàrí, coconut, ẹ̀kọ, watermelon, banana. No be the thing wey dem dey eat be that. Hamper, 40,000 naira biscuit. Make I check the gram. You check the gram rẹ̀. I let it burn grams. I no even see where they, ah, 200 gram, 40,000. Mo kú. Mo kú.
You too.
Jẹ́ wo dáadáa, I no check well. Make I check am well. Mo ń bọ̀ ìwọ̀n bọ̀ ibẹ̀.
Things are tough.
Make this car go back small.
You know, it's all about
Make I check the gram.
the state of the nation.
Lajú mi lẹ́nu. Ah, seven house.
Nǹkan tí wọ́n gan-an, Ọlọ́run ọba.
The biscuit na seven house.
Nǹkan tí wọ́n.
Ẹ lẹ pè gram. You no even reach gram.
1 pound is almost 2,000 naira now. People are suffering.
Na seven house biscuit for 40,000 naira.
Girl.
Who I go talk say I need help? Wey go help me now? When I don dey chop biscuit of 40,000 for January ending. No be say February don start. Beginning of the year.
Níbo la fẹ́ bọ́ sí báyìí wọ lóhùn?
Beginning of the year, I don eat 40,000 naira.
Nigerians.
Which kind thing I take start 2024?
Things are tough. That's what she's trying to say.
If person don dey chop 40,000 naira biscuit for January, wetin I wan chop for March, April, May? Alára má máa jẹ biscuit 1 million. Ah!
Ọlọ́run ṣàánú wa Nàìjíríà.
Ṣé rí pé mo fọwọ́ ara mi ṣe ra mi báyìí? Ṣé rí pé mo fọwọ́ ara mi ṣe ra mi báyìí? Nobody do me, na me do myself.
Ní ká dìbò, ká dìbò, ká dìbò fún APC.
Dem no do me. Na me padà do myself.
It's not about pé wọ́n dìbò fún APC.
Àṣàbí no chop, Baba Àṣàbí no chop, na only me.
I think we don't know what they are going to do about the country.
Salted caramel 40,000, mo lè dákú. Àfi faint. As a matter of fact, make I kuku faint. Make I faint.
Hi guys.
Make I faint.
Comment, let me know you're watching.
Make I
Things are tough in Nigeria. That's what Ito is talking about.
People dey fast for January. Just as they told na 40,000 naira biscuit you see shop.
Ìyà ń jẹ àwọn èèyàn gidi o, kò sí o. Things are tough.
How I wan take pray with people wey dey fast now, wey my conscience no go tell me say I dey deceive them? Wo, ẹ jẹ́ n lọ sùn. Make I go sleep o. Na me do myself for this 2024, dem no do me.
I no wait August, September make I chop biscuit 40 pay. January.
Toyin Shotun, you are going to see me now. We are going to talk about our own.
On the 30th of January. Èmi.
You are going to see.
Throw away.
Things are tough.
If I throw away the komko, make I
Tí gbogbo èèyàn ń sọ nìyẹn, ìyà ń jẹ àwọn èèyàn for real ní Nàìjíríà.
If I throw away this komko, make I beg. Ṣé àmàjọ máa sùn báyìí? Make I kúkú dey drink the biscuit ó dàárọ̀.
Biscuit ₦40,000.
All of you, good night yo. Na this biscuit konko na him go be my pillow. As a matter of fact, if Baba Shabi write will, make he put the will inside the koko. Ó dàárọ̀. Thank you. Na me do myself, dem no do me. 40,000 naira biscuit. Make I faint for ground. Let my baby hospital go carry me go hospital. No fucking faint for ground. Why you dey do like this? Why you dey do like this? Because I faint for bed. You say make I faint for ground. If I faint for ground, who go carry me? Let my baby hospital. Make I still take my hand do myself. If I go faint for ground, give me like money. Why color kórí alárẹ̀ bẹ́ẹ̀ jẹ́ káàdé máa sọ. Ó jọ tó lọ, make una no push me. Good night, yo. Good night. Ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀.
Ẹ̀yin tèmi.
Mo ní, no, I'm not gonna go back into that house.
How can I want to do my own side. How can I bring it to myself? Hi, everybody. How are you guys? Are you okay? Ẹ kálẹ́ o, gbogbo Nigerians. Ṣáwà. Ọlọ́run má jẹ́ ká rí láburú. Things are tough. I purposely showed Detoun, you know she's a drama queen, like you know. Mo kàn mọ́mọ́ fi ó ń sọ ó lóun ra biscuit ẹyọ kan for ₦20,000. Bẹ́ẹ̀ ló pe biscuit tó ń sọ yẹn. It goes to show, as at today, £1 it's almost 1,800 and something ní £1. £1, tẹ́ bá ṣẹ́ £1 sí náírà, 1,875 nírọ̀lẹ́. So nǹkan ti tough gan. Kí Ọlọ́run bá kó rọ̀ wá lọ́rùn ní Nàìjíríà ni. Ẹ wá rí insecurity, ó tún ti lọ sókè gidi gan. Seriously, we don't know what we can do. Àmọ́ nǹkan tíjọba lè ṣe fún wa tí wọ́n fi máa ṣàánú wa. Àwọn aráàlú ò safe. Wọ́n ń kidnap bíi wèrè ni, bíi wèrè. Ọmọ kan lọ́ ló kúrò nílé tó lọ sí school láti jẹ̀ta ń sìn, wọn ò rí. A lot of families, anybody tó bá pè ẹ wo WhatsApp group, all these groups now, they are going into it. Wọ́n lọ ń hack account àwọn èèyàn. They will now ask you for pé káwọn send the number sí ẹ kó join ní Zoom. They are hacking people's accounts láti lè jí owó láka. So a lot of things going on in Nigeria at the moment. Àti ẹ̀ mọ̀nà ṣé mo bí ìgbà tẹ́ pé they are confused. People are hungry. Ìyà ń jẹ àwọn èèyàn. Ìjọba wa, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, President Tinubu, ẹ jọ̀ọ́ sà, ẹ dá wa lóhùn, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ oúnjẹ, ẹ bá wa wá nǹkan sọ́rọ̀ security. It is getting tough. Kò ń ṣe nǹkan kékeré mọ́. Mo wọ̀nyàn ní ọjà lẹ́ni yìí, nǹkan tó rà níjẹta ní 9,000, ó di 15 lẹ́ni. Just 3 days, 3 days difference oúnjẹ. And this is what we have been going through. Anyway, ìyẹn nìyẹn. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bá ṣe sọ pé a máa ṣe léèní tẹ́lẹ̀, ọ̀rọ̀ Portable Ọmọlálọmí. Let's gist about Portable, and not about Portable on its own. It's about women generally. Kí ni fídíò Portable yẹn? Mo mọ̀ pé most of us ti watch it, we have seen it. Sincerely, n tí Portable wá ṣe níta, ó nítorí pé girlfriend òun, baby mama, ó grant interview. The interview that lady granted was about, wọ́n bí nípa relationship òun àti Portable and how she has been dealing with Ayales. In that interview, she was so playful. Number one, who is this girl? This is Ashabi. They call her Ashabi Simple or something.
She is a Nollywood actress. Nollywood actress. Gẹ́gẹ́ bí ṣe máa ń sọ nípa ọ̀rọ̀ àwọn Nollywood wa. These are people our youth mirror. They see them as somebody they can follow. They follow their steps. But unfortunately, some of them do lack that confidence. Wọ́n ti sọra wọn, wọ́n ti sara wọn lọ́pọ̀. Wọ́n tara wọn lọ́pọ̀ fún àwọn ọkùnrin gidi gan ni. Mo sorry láti sọ. In fact, 70% of our Nollywood actresses, wọn ò dúró síbi tó yẹ kán dúró sí. Kí wọ́n rí wọn, kí wọ́n máa fi wọ́n tọrọ. Òun náà ṣe ń fi ẹnu ẹ̀tẹ́ tó fi ń bù wọ́n, tó ń pè wọ́n ní yẹ̀yẹ́ bírítì. When it comes to money, owó, wọn ò kíá, anybody náà lè làálẹ̀ fún. Mo sorry. If somebody can làálẹ̀ fún Portable, mi ò ní Portable kì í ṣèyàn o. Wàláì, ọmọ olókìkí ni gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, Òkìkí Ọlá. Ọmọ olókìkí gan ni tí Ọlọ́run tún ṣe owó fún. But unfortunately, there are some people tí ó jẹ́ pé kò jẹ́ kó máa rí èèyàn pẹ̀lú, especially wọ́n tó bá jẹ́ obìnrin. Ó kí wá jẹ́ pé obìnrin lásán, ó tún wá jẹ́ obìnrin olórúkọ ní society. Kí n wo bí mo lè gbé kíní síbí báyìí. Ah, mi mọ nǹkan tó ṣe kíní yìí kò dúró dáadáa, ẹ má bínú. Ìwọ tó lórúkọ ní society, ó wá ń jẹ́ kí ọmọ olórin tó yẹ pé kò kàwé tó ẹ, kò ní nǹkan kan tó ẹ, káfẹ́ sọ pé ok, ìwé la ń sọ ni. I saw a video today, a graduation pictures tó ṣe graduation ìyẹn, lady yẹn, the same lady, òun lọmọ Ọlálọmí sọ̀rọ̀ sí yamayama, ló wọ́ gidi pé, "Who are you? How dare you talk about my marriage?" Ọlálọmí, seven baby mamas ló ti bímọ fún, obìnrin méje, as young as he is. Like I do say, he's not the only one, because gbogbo eléré, ẹ bá mi comment kí n mọ̀ pé ẹ̀ ń wò mí, ẹ jọ̀ọ́. Gbogbo àwọn tó ń ṣeré tí wọ́n jẹ́ hip hop musicians, young stars, most of them, ẹ wo Davido náà, how many women ló ti bímọ fún? Ẹ wo Wizkid, how many women ló bímọ fún? Òun mo ṣe máa ń sọ gbà tó bá sọ ọ̀rọ̀ tàwọn Àyìndé, báwo lẹ ṣe fẹ́ sọ tàyìndé nígbà tó pé àwọn kéékèèké gan wọ́n bímọ lọ fún wọn rẹpẹtẹ ni tí ò ń ṣe kékeré? Ẹ imagine. Esther, ẹ wò ó, ọmọ Ọlálọmí ló ń sọ̀rọ̀ síyàwó ẹ̀ yìí.
Real housewife wà náà, mo ìyàwó tí mo fẹ́ sílé tí mo wà responsible fún ni.
Ẹ imagine.
Any responsible man tó bá dé ọ̀dọ̀ side chick tí ó sọ̀rọ̀ ìyàwó ẹ̀ tí ó di, "I have my real wife, I have my kids, I'm responsible man." Yes, ó ní láti sọ̀rọ̀ kọ́mọ̀ pé ó wà responsible. So why you not telling me I'm talking about my wives? Oh, ṣé mo ti.
This lady, Ashabi Simple, that's the lady. She's a Yoruba actress. She went to Biola's program. That one does talk show. Biola. Ìyẹn ló wá interview ẹ̀ nípa home ẹ̀. Tí obìnrin ò bá mọ̀ wọn ara ẹ̀, tí o bá tara ẹ̀ lọ́pọ̀ fún ọkùnrin, irú nǹkan tó ṣẹlẹ̀ sí girl yìí, òun ló máa ṣẹlẹ̀ sí ẹ. Imagine they ask her question about her home. Number one, àwọn èèyàn lè bú Portable o wípé ó sọ̀rọ̀ sí yamayama, because like I said, òun kò mọ worth ara ẹ̀ in the first instance. And apart from knowing your worth, there are some things tí ó máa ń jẹ́ kí àwọn obìnrin kọ́ máa sọ,
Àwọn family ti join ní.
especially when it comes to interviews. Be careful, especially when you are a public figure, because everything tó bá sọ làwọn ayé máa mú dání.
Ashabi was like too free when she was talking. Number one, wọn ò tí ì mú ẹ lọ lé gẹ́gẹ́ bí ìyàwó. Baby mama ni ẹ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yìí sọ.
Ni ẹ tí mọ̀ra nà ẹni tó lọ́kọ gan ò dààmú yín. Ẹ̀yin tó ẹgbẹ́ ń yọkọ̀ dó lẹ́ ń wá ẹ̀ ká ìnà why you ní useless interview.
Abiodun Adebisi Mustapha, the exchange rate today, 1,840. Yes, we talked about it earlier on. It is alarming. In fact, àyà wa ń já, àmọ́ bí ta fẹ́ gbé Nàìjíríà gbà. Ẹ jẹ́ a gbọ́ Portable. At least Portable ń jẹ́ ká ní relaxation. Tó bá ti gbé wèrè ẹ̀ jáde, wèrè olórin ni. Òun la fi ń pàrònú rẹ̀. But nǹkan tó ń sọ ń bí, sometimes you might look at it pé ọ̀rọ̀ wèrè. Nígbà míì, èèyàn máa ń mú nǹkan jáde nínú ọ̀rọ̀ wèrè. Portable, má bínú, mi ò pè é ń wèrè o. Wèrè olórin ṣáà lórúkọ ẹ̀. Ṣùgbọ́n nǹkan tó mú jáde nínú àwọn ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ gidi wà ń bẹ̀. So many women, so many women, ẹ kí you meet a man out there, ẹ bẹ̀rẹ̀ sí ń date wọn, ẹ mọ nǹkan tóun àtìyàwó ẹ̀ ibi tọ́jọ́ dì í sí. Lots of people have been saying, you will see the way Portable handles that first wife. Of course, you people have read so many comments like, ẹ kò ṣó respect ẹ náà ló lọ ń fún èèyàn lóyún kiri ni, toró ojú olórin ni. Àwọn bàbá bàbá ẹ̀ náà ti ṣe. Àwọn òbí tó jẹ́ Christian gidi wọ́n ti ṣe. Because iṣẹ́ wọn, they meet a lot of people. Ṣùgbọ́n nǹkan tó sọ, ẹ jẹ́ ká gbọ́ lọ.
Ẹ ní secret ni. Ṣẹ̀kọ́ tó ṣẹ̀rí ẹ̀yin fans mi, you don't understand. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀, you get wetin dey bother me. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣé now, as a celebrity, I get wife for house, responsible man. Ká wá lọ́ta pẹ̀lú side chick sí, side chick wá lóyún. Ṣé ká má tún gbà mọ́? We will not collect am now, una go go post.
Ṣó ti gbọ́ ẹ, Àṣàbí? Ó ní side chick, ṣé káwọn má tiẹ̀ máa gbé yín, ẹ̀yin olóṣó tó ń gbé kiri? Ó refer sí ẹ as just ordinary girl. Ẹni tí ẹ bá gbọ́n, ẹ máa kọ́ ilé tẹ́ bá fi ṣe àríkọ́gbọ́n. Mo sorry, most of you that you are dating all these guys. Number one, Àṣàbí, you are a celebrity yourself. O lè má tí ì débi tó yẹ kó dé. O lè má tí ì débi tó yẹ kó dé. You are upcoming. You are beautiful. You are a young girl. You have a lot of things ahead of you. Tó bá jẹ́ pé o fira ẹ sípò tó jẹ́ kó wà ní, Portable ò ní wẹnu sí ẹ lára. Wàláì, ẹni téèyàn bímọ fún tó bá lè sọ̀rọ̀ sí ẹ báyìí, á jẹ́ pé ìwọ ló jókòó kó rorí ara ẹ̀. Yetunde Abimbola, you said it's not because he's olórin, it's his lifestyle. It's his lifestyle, and apart from that, is you will know that this guy, ó máa ń sọ bó bá ṣe rí. One thing about him, you went to have an interview, they were asking you about this guy's home. Ashabi, you don't even know anything about the guy's home. So the way he has even come out, ó ṣò bí ìgbà tẹ́ pé níjọ́ tó bá ráyè ló wá ń bá ẹ sùn. Ó dẹ̀ ṣàánú ẹ, ó lóun ṣàánú ẹ, òun kàn gba ọmọ yẹn lọ́wọ́ ẹ ni. Bisi Wise, yes, it's for sale, ma. All my wigs are for sale. Give me a call. Ó lóun kàn ṣàánú ẹ, òun gbọmọ lọ́wọ́ ẹ ni. Ẹnu ń já wáyà ní Portable, kò rányàn. Nígbà tí èèyàn wò ṣùṣùṣùṣù, ìwọ Nollywood actress, mo máa ń sọ fún gbogbo yín, of course, mo rántí ìgbà táyì wà ní táwa yìí ń ṣeṣẹ́ yẹn. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa náà ti rìnrìn yẹn rí. Ta rò pé bẹ́ẹ̀ lọ́nà wa wà, tọ́lọ̀ sọ pé ọ̀nà wa ò sí ń bẹ̀. But as at that time, kò tí ì sówó ní industry. Àwọn tó wá láti ìlú òyìnbó, òun ni most of our ladies tó máa ń follow. Wọ́n á ti wo, tó bá ti wo picture yín, tó ti wò yín nínú fídíò, wọ́n á pè, Wọ́n á kàn ránṣẹ́ sí ọdún fàbí anywhere tẹ́ bá jẹ́ ọmọ ibi tẹ́ bá wà. Mo like ọmọ yẹn ò bá mi organize ẹ̀. Wọ́n á sanwó, wọ́n á date yín. Some might be lucky, wọ́n á date wọn, wọ́n máa fún wọn lówó, wọ́n á ra mọ́tò fún wọn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ọláyínbẹ́ni Sanusi, thank you. Wọ́n máa fún wa lówó, wọ́n á ṣe gbogbo ẹ̀. So o lè date ẹlòmíì kó wà lucky kó mú ẹ mú ọ lóyìnbó nígbà tí ò tí ì sówó ní industry nìyẹn. Okay, I'll pin my number. I'll pin the number, ma. Tí nǹkan bá mọ ẹjọ́ tó bá mọ nọ́mbà àkókò màá kàn tẹ̀ ẹ́ ni màá pin ẹ̀. I'll do it. What's the number? Ẹ jẹ́ kí n kọ́ ẹjọ́, ẹ jẹ́ kí n kọ́ lẹ̀kẹ́ lè pè mí. Ẹ jọ̀ọ́, help mi, mò ń tàgò náà, ẹ ra gbogbo ògo lọ́wọ́ mi o. Help condition mi o. Kò yé yín. So many of you, of us as at that time, nítorí pé kò sí owó ní industry. Do you understand? So people will think, oh, okay, at least mo date aráàlú òyìnbó. Ṣùgbọ́n nísìnyí ẹ ti sọ dignity nù. Your moral values are gone as women. Sorry, mo fẹ́ fún yín nọ́mbà yẹn ni òkè lè bá mi pin ẹ jọ. +44 7466257385, +44 7466257385. There is no class about anybody. That means there is nobody tẹ́ ẹ lè fẹ́. Ẹ̀gbọ́n mi fún Makade Ògo Akínróyè jẹ́, you are welcome, sis. Ẹ kalẹ́ mà. Olórí ẹbí. Kò sẹ́ni tẹ́ ẹ lè fẹ́. Kò sẹ́ni tẹ́ ẹ lè làálẹ̀ fún. Anybody goes ni.
Us, the cash us, we collect am láti one bedroom flat ó di two bedroom flat. Ẹ̀ ń gbádùn bó dẹ̀ jẹ́ a sì ń gbé nípa mọ́lẹ̀ pé ìyàwó. No, I get wife now, so easy ni.
Can you imagine?
Can't you respect my wife? Kò sáfù ayé láṣọ, so kò bá yín dànà you get the thing now.
Àṣàbí kò tiẹ̀ sọ fún ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ pé ó exist. Whatever you do on the gram, gbogbo bá ṣe ń gbéra yín tó bímọ fún, tó sọmọ lórúkọ, ìyàwó ẹ̀ ò recognize ẹ, kò mú ẹ lọ́lẹ́pọ̀ òun fẹ́ fẹ́ ẹ, kò sẹ́bí tó mú ẹ àfi àwọn ará àwọn tó jọ ń kọrin. Tẹ́ bá ti jọ ń blow loud tán, àwọn nìkan ló mú ẹ. Àṣàbí, ó wá lájáde, ó wá ń pẹ àwọn ìyáálé mi, àwọn ìyáálé mi. Even on that day, Oṣòdì day, níbi tó wà yẹn gan, wọ́n ń sọ ọ́njọ́ yẹn náà, ó ní à àwọn ìyáálé ẹ̀ ló wà lókè, àwọn ìyáálé ẹ̀. Ta ni ìyáálé ẹ̀? Ẹni tí ò mọ̀ ẹ́ rí. So ó bímọ fún ọkùnrin. Ẹ̀yin obìnrin, whether you are an actress, you are a celebrity or whatsoever, please put a tag on yourself. Put respect on your name. Gbé shoulders ẹ sókè. Ṣakọ. Jẹ́ kọ́kùnrin mọ̀ pé o ní class. Because bónígbà bá ṣe pé gbá ẹ̀ lọ́ ṣe máa ń bára. Ká ló ti ta ọjà ẹ dáadáa ní Portable ò ní wá wọ ẹ ń ta. Ah, Àṣàbí, Portable wọ ẹ. Wọ́n ní lover girl ní ẹ́. Àwọn tó ń pọ́n tí ilé etí, tó ń pọ́n tí, tó ń romance rubbish. Wọ́n ní lover girl ní ẹ́ that you don't, it doesn't really matter. It does really matter. It does really matter. You are not the only one. Ó gbọ́ nǹkan tó sọ ni. Ó ní ṣé wọ́n, ó ní I'm a married man now. I'm a married man now. Ṣé ká fún yín lóyún ká má gbóyún ni? Wọ́n á tún bẹ̀rẹ̀ sí í porúkọ wá pé àgbóyún. A tún ṣàánú yín, a tún gbóyún. A tún lọ gba from one bedroom. Mo lọ gba two bedroom fún ẹ. Kí ló tún fẹ́? Sí ọkùnrin, Àṣàbí, wàláì tí Portable bá bẹ̀ ẹ́, tó bá bẹ̀ ẹ́, tó bá gbà, àjẹpórí ẹ̀ ò pé. Má bínú. Ah! Torí ìwọ ló wọ́ ọ̀rẹ́ ẹ náà in the first place. Ó sọra ẹ di méjì méjì gbọ́n kọ̀bọ̀ lọ́dọ̀ ọkùnrin. Who is Portable? When it comes to Educational level. Are you on the same level? Tí o bá sọ pé bí Nàìjíríà ṣe sọ gbogbo wa dà. I saw your graduation gown today. You wore it with pride. I'm sure tó bá jẹ́ pé kò ń ṣe ọ̀rọ̀ owó, o ò ní Portable ò lè wùn ẹ́ láyéláyé. Tí o bá ṣe ọ̀rọ̀ owó, Portable ò lè wùn ẹ́. Ṣé ìmúra Portable ló fẹ́ wùn ẹ́ ni? Ṣé ìsọ̀rọ̀ sí Portable ló fẹ́ wùn ẹ́ ni? Ṣé ìṣesí Portable ló fẹ́ wùn ẹ́ ni? But because of owó torí Ned Nwoko asked his wife, you know Regina's husband, asked his wife pé jokingly, maybe you saw that. He said, "If I'm not as rich as this, will you have married me?" Do you know what the girl said? Ah, only where would you have met me? Bàbá yìí ní tó bá pẹ́ mechanic lòun, ṣó lè má rí òun? Ó níbo lòun ti fẹ́ pàdé ẹ̀, ṣó tó bá gbé mọ́tò wá tó wá túnṣe, tóun wá tún mọ́tò ṣe lọ́dọ̀ ẹ̀, ṣé ló máa toast òun ni? Fear no go catch you. It goes to tell you that it's all about money. Ṣé tí ò bá sówó, ṣé tí ò bá sówó, ṣó lè ríru Portable kò wù ẹ́? Because wọ́n ní lover girl ni ẹ́. Ìgbà tó máa ṣe lover girl, ọ̀dọ̀ Portable ló ṣe lover girl sí. Ó tún wá mọ̀ wọn ara ẹ̀. Torí tá a bá bá wíwí, ká bá wíwí, that Portable has not done anything wrong in this one that he has done. He came to call you out to stop disrespecting his housewife. Wọ́n ní wèrè ni, wèrè ni. Portable máa lórí tó ń rò. Wèrè ni, wèrè ni. Ó mọ̀ pé òun níyàwó lé tó nífẹ̀ẹ́ òun. Love is blind, BC wise. Love ò ṣe blind sẹ́ni tí ò lówó lọ́wọ́. Ṣé títí Portable bá lówó lọ́wọ́, love ẹ̀ blind sọ́dọ̀ ẹ̀? Ní story jàre. You think say love go blind? I no go see person. Màá kàn lálẹ́ for anybody ni. Tí daddy ò bá lówó díẹ̀ lọ́wọ́, wò pé màá tó máa toast mi gbà yẹn, màá gbà fún ni. Mo mọ̀ pé ó ní bright future ni. Tí ò bá sí, màá wá. Am I stupid? You will have looked at that person. Ṣé life ẹ̀ lọ́jọ́ iwájú? You understand? Ṣé life ẹ̀, ṣé ẹni tó lè mówó, tó lè jẹ́ kí tó lè gbé mi débẹ̀ ni? Mo wò ó dáadáa ni. Tí báyìí pé kò sí owó, love is blind when you try to close the eyes. Ọmọ, lajú ẹ̀ dáadáa kí love má lọ blind. Ríran dáadáa, open works, má ṣẹ̀lá là dáadáa. Open your eyes. Love is not blind. It's the money that is involved. It's the fame that is involved. People are saying she has not said anything about Bewaji, but it goes to show that they have agreed wípé má sọ̀rọ̀ ìyàwó mi ní anywhere ni. For him to have come out láti attack ẹ̀ báyìí, ó lè ti wọ́n ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá tiẹ̀ bí anything about my home, don't talk about my home. Alájà Bilkis Abiola Jones, ẹ̀gbọ́n mi tó dáa, how are you, ma? You are welcome, ma. Ó ti wọ́n ẹ̀ ní. When we were in the university, mo ní ọ̀rẹ́ kan tó ń date bàbá àgbàlagbà. Bàbá yẹn ní ẹmọ̀gbà yẹn náà yìí máa ń lo cellular. Tí o bá tó ń bá ti dé inú ilé, wọn ò bí yàrá ìyá ẹ̀rẹ́ kó pe bàbá yẹn. Wọn ò bí yàrá ìyá ẹ̀rẹ́ sẹ̀ kó pè. Ibi tó bá ríra sí náà lọ ríra sí, kó máa kú lọ, ò gbọ́dọ̀ pé, because agreement ti wà ní, agreement ti wà. So for you to start talking about wípé ìyálé mi, ìyálé mi, ó ní kó má refer sí ìyálé pé because kò sí tó kàn. Ibùkún Adékúnlé said, "Aunty Àjọkẹ́, it's obvious they fell in love with Portable madness and the thing in the middle." Ah, ó dà pé ó ní abẹ. Bá tó ti jórí mi ò rí kíní ẹ̀kọ́ mi báyìí ní mi ò rò pé ó tóbi. Ṣó tóbi ṣá? Èmi ò rò pé kíní yẹn gan tóbi o. Mi ò rò pé kò Portable tóbi tó yẹn. Tó bá dẹ̀ tóbi, bóyá dẹ̀ mọ́ lò dáadáa. Ẹ̀pá àwọn ọmọ yẹn náà, àti pé tó bá tún ti lo loud, bóyá ó ń ṣiṣẹ́ dáadáa fún. If not, okay. Ó ní, "Who are you?" Ó fẹnu wọ́ ẹ. O ò lè sọ fún mi pé even within the industry, o ò rí ẹni tó ní bright future tó toast ẹ. Àbí school, university tó lọ, o ò rí èèyàn gidi. Ó wá jẹ́ Portable. Èmi ò ní Portable kì í ṣe èèyàn gidi o, like I said. Ṣùgbọ́n Portable, ẹni tó bí ìyàwó méje, Ó tún tọ́ to the extent pé méje péré lẹ mọ̀. Love wo ni? Ẹ má dẹ́rù. Love wo ló wà in love? Love, abeg, leave, leave. Èmi gan wà in love. Àìmọye love lálágbọ̀n. Gbogbo wa la wà in love. Èmi gan wà in love.
Èwo ní interview olórí burúkú tẹ̀ ń ṣe?
Èwo ni interview olórí burúkú tẹ̀ ń ṣe?
Bàbá kọ yín tẹ́gbẹ̀ẹ́ kọ́ ẹ̀ jẹ́ lọ tún padà sílé kọ́ tún yín kọ́ dà. Ó tí ráyè tán náà.
Number one, èwo ní interview olórí burúkú tẹ̀ ń ṣe? Tó bá kọ́ yín tẹ́ ẹ̀gbẹ́ kọ́, nǹkan tí àwọn ọkùnrin yẹn máa sọ fún yín ní ọjọ́ iwájú nìyẹn o. Ẹ̀yin ọmọ tá à ń kọ́ nílé tẹ́ ẹ̀gbẹ́ kọ́ ń sìn. These are things they will remind you wípé ìwọ tó kọ́ nílé tó gbẹ̀kọ́.
Real housewife wà náà. Ṣé mo ìyàwó tí mo fẹ́ sílé tí mo wà responsible fún ni? Any responsible man tó bá dé ọ̀dọ̀ side chick tí ó sọ̀rọ̀ ìyàwó ẹ̀ tí ó sì, "I have my real wife, I have my kids, I'm responsible man." Yes, ó ní láti sọ̀rọ̀ ọmọ kó wà responsible. So why you not telling me I'm talking about my wives? Oh, ṣé mo ti àwọn family ti join ní pọ̀ ni?
Can you imagine?
Ẹ tí mọ́ra náà, ẹni tó lọ kọ́ gan ò dààmú yín.
Can you imagine?
Ẹ̀yin tẹ́ pẹ́ ń yọkọ̀ dó lẹ̀ ń wá ẹ̀ ẹ̀ka ìnà. Why you ní useless interview? Ẹ ní secret ni. Ṣẹ̀kọ́ tó ṣẹlẹ̀, ẹ̀yin fans mi, you don't understand. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. You get wetin dey bother me. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ṣé now as a celebrity, I get wife for house, responsible man. Káwá lọ́ta pẹ̀lú side chick sí side chick wá lóyún. Ṣé ká má tún gbà mọ́? We no collect am now, una go go post us, dey cast us. We collect am láti one bedroom flat ó di two bedroom flat, ẹ̀ ń gbádùn. Bó dẹ̀ jẹ́ a sì ń gbé yín pamọ́ dẹ̀ pé ìyàwó. No, I get wife now.
Wọ́n gbé yín pamọ́, lọ́mọ ṣe wá lóbìnrin tó ń gbé pamọ́. Hi.
Kò sáfù ayín láṣọ, kò bá yín dànà. The girl dey see una. Ó fi yín lẹ̀ because she's okay. Ó wà okay, inú ẹ̀ dùn bí tó wà. Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin no competition, ẹ má bàa ṣe competition. Okay now, the woman building all these years.
Ṣé gbọ́? Ó ní ẹ má báyàwó léwu ṣe competition. Ah, ó mà ṣe o. Àṣàbí, Àṣàbí and you lot. Ọkùnrin sọ fún pé má báyàwó lé mi ṣe competition. Èmi ò tiẹ̀ wá mọ bí táwa obìnrin fojú sí ń sìn. Ó dà pé tìjú ti kúrò láyé wa. Ọkùnrin á lanu sọ fún mi pé má báyàwó mi ṣe competition. Ah, ẹ dẹ̀ súnmọ́ kèràjà lọ báyàwó ẹ̀ nà ó. Ṣùgbọ́n ẹ̀yin ngbà tó yẹ pé ẹ̀yin tẹ̀tí ẹ̀jẹ̀ ọ̀rẹ́ gan, tẹ́jẹ́ bíi four friends, ẹ̀ ń bọ́kùnrin kan sùn, ẹ̀ ń ṣe threesome, foursome. So where is the shame now? Kò sí. Ẹ ti ta pride yín, ẹ ti ta fún wọn kọ́bọ̀. Kò sí shame. Ó níyàwó léwu yàtọ̀ sí yín, ó lálágbèsùn lásán ni yín. Ẹ̀yin látàkàbù, you can say the guy is also vulgar. He might have an uncouth mouth, but it doesn't matter. It is àwọn obìnrin ló yẹ ká wá dìde ká wo pé ah ah, the shame is shaming us, because ó rí pé ó ti fẹ́ máa rí ìyàwó ilé òun fín. You can imagine. Ó ní gẹ̀ yóò wá bá yín náà, ó ní kò wá bá yín. So fi sáàyè ìyàwó, ó fi ìyàwó ẹ̀ sí àyè ìyàwó ẹ̀ ni. I remember when Abiola died, with all the numerous wives, Tony and baby mamas. When Abiola died, in his will, he wrote it pé gbogbo ọmọ kan ṣe DNA test fún wọn, except ọmọ Simbi, kábíyèsí o, not even ọmọ Kudirat tó pa, tó yẹ pé ikú ẹ̀ náà ló bá kú. Ó ní gbogbo ọmọ pátá after ọmọ Simbi, Simbi tó jẹ́ first wife ẹ̀, Simbi tó jẹ́ pé wọ́n jọ bẹ̀rẹ̀ ni, Simbi tó jẹ́ pé ilé ẹ̀ ló ti kọ́kọ́ jẹ ẹyin, ilé bàbá Simbi.
Because you think men don't have orí tó ń rò. Ẹ̀yin obìnrin, ẹ má rò pé àwọn ọkùnrin yìí wọn ò lórí tó ń rò. Wọ́n lórí tó ń rò. This guy might be smoking, might be doing all sort of things. Tẹ́ bá gbọ́ àwọn nǹkan mi tó máa ń sọ, ó máa ń sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀. Because ìyàwó ilé ẹ̀ yìí, wọ́n jọ bẹ̀rẹ̀, kò sí nǹkan kan nínú nothing nothing ni. Níbi ìgbà tó fi lọ ń jalè, ṣe rántí jọ́ tó ń lù ú wípé ó jalè, ó lọ jí ọ̀kadà gbé àbí nǹkan kan? Ẹ rántí ijọ́ náà tọ́lú lọ́jọ́ kadà. Ẹwà ẹwà Tọ́lá, thank you ma. Gbogbo ìgbà yẹn wọ́n jọ wà nígbà tí ò tí ì sí nǹkan kan ni. Nígbà wo ni boy yìí blow? Ó blow kò tí ì ju bí 4-5 years lọ, tó bá tó bẹ́ẹ̀ gan. But before then, bóyá pàrágà ní gẹ̀ yẹn gan tà tọ́jọ́ wọn rájọ manage ara wọn. Ẹ rí i pé when they both came out, even ẹ máa rò pé ìyàwó Portable rè. All the wives were exempted. Oh, was she exempted? I don't know. Oh, Lola Idewo was the first daughter. Yeah. A ní gbogbo àwọn ìyàwó pátápátá tí Abíọ́lá fẹ́ lẹ́yìn Simbi, òun ni kó lọ ṣe DNA test fún wọn. This is Abíọ́lá tí gbogbo wa máa rò pé, ah, ó kàn bá wọn sùn ni. Àṣọrí bàbá yẹn pé ó mọ̀ pé it's not because of the money, it's not because of love. Obìnrin wo ló fẹ́ love ẹ̀ngbà tọ́lọ́run ti ṣe tiẹ̀ tó ti lówó tán dáadáa? Nígbà tí ò bá sí nǹkan kan ló máa mọ ẹni tó nífẹ̀ẹ́ gangan. So obìnrin tó bẹ́ẹ̀ jẹ̀yà láti ilẹ̀, o ò lè ever fi wé àwọn ẹlẹ́sẹ̀ tìrín tẹkùrọ̀ pàdé títì. Not everyone can be first wife. Yetunde Abimbola, I am not saying, you're not getting something. I'm not saying I'm the first. I'm not saying, somebody has to be first wife. No. What I'm saying is, orí ọkùnrin pé ó mọ ẹni tó bá òun jẹ̀yà. Kò ń ṣe irú àwọn level àwọn eléyìí. Wọ́n mọ̀ pé nítorí pé owó dé lẹ́sẹ̀ dé. So you can't compare ẹ̀ńtẹ́jọ́ bẹ̀rẹ̀ gbogbo nǹkan, ẹ ti mọ̀ wọn ara yín dáadáa. Do you get me? Ó yàtọ̀ sí ẹni tó pàdé nígbà tó owó ti dé, tọ́lá ti dé. Tó bá rí bẹ́ẹ̀ ni Abíọ́lá máa wò pé, ah, irú Simbiat tó dúró pé òun gbọ́dọ̀ jẹ́ president, tó fi ẹ̀mí ẹ̀ gbé, kò jẹ́ kó máa sọ pé kó ṣe DNA test fún now. It's good to respect your first wife no matter what. Má fi ojú ẹ̀ gbolẹ̀ torí nǹkan tó bá sọ ń lé fún wọn. Ṣẹ́rẹ́ àwọn ọkùnrin tó bá dọ́dọ̀ girlfriend, ẹnu wọn máa ń lose. Tó bá ti gẹ̀gbín, ó wà pé ìgbín máa ń yọ̀, ẹnu wọn máa ń yọ̀. So tó bá ti gẹ̀gbín, tẹnu wọn ti ń yọ̀. Yẹ́misí Banjo Karunwi, oh my darling friend, Ìyá Ìbejì, how are you? Tí ẹnu wọn bá ti ń yọ̀, kò sí tó lè sọ. So if this guy tó lè láwùn á ti sọ fún pé, "Look, when you are out, respect my wife," and you will see it in this guy. Bó ṣe máa ń ṣe bí wèrè yẹn, tó bá ti fa igbó ẹ̀ tán, á mọ̀ pé, look, ọmọ wojú o, ọmọ wojú o, tẹ bá ń ṣe wèrè yín, ẹ má dọ́dọ̀ Bẹ́wàjí o. Bẹ́wàjí mi lè má gbóyìnbó bẹ́ẹ̀ ṣe ń sòyìnbó. Bẹ́wàjí mi lè má kàwé tó yín o. Bẹ́wàjí lè má ní dress sense tó yín o. Ìyàwó mi ni. He said, "I built her." Mo ná owó lé Bẹ́wàjí lórí ni, torí mo bí ṣe fẹ́ sí ni mo ṣe rí. How many of gbogbo party tẹ bá ń lọ ṣe pé àwọn méjì lọ́jọ́ máa ń rí pọ̀? Because orí ẹ̀ pé. Àti pé most of these girls, I used to have a friend. Ó ti ń date man yẹn for a very long time. The man refused to make her a wife. Ó make sure pé mistress tó ń tọ́jú burúkú burúkú, tó ń fún ní owó burúkú ni. Ó love ẹ̀. Gbogbo àwọn ọ̀rẹ́ ọkọ àwọn máa yẹn náà mọ̀, àwọn ọmọ máa yẹn gbogbo wọn mọ̀. Tó bá ti sọ̀rọ̀ tí gẹ̀yìn bá ti sọ pé, "Ah, ṣé ò wá ní fẹ́ mi ni?" Bàbá ní, "Ní sùúrù, ní sùúrù, ní sùúrù." Gbogbo àwọn ọ̀rẹ́ bàbá gan wọ́n bí pé, ah, ó ti pẹ́, gbogbo yìí ni gbogbo everybody mọ̀ mọ́ ẹ náà.
Ìyàwó ilé gan ti mọ̀. Baba refused to marry her until gbà tí pressure pọ̀ jù, she lost the man. They dated for about 5 or 6 years or more than that, bí i 10 gan. Ó pẹ́ gan tó dẹ̀ ń fún ní gbogbo nǹkan tó need. Ó gbalé fún, ó ṣe everything fún. But because she was asking for more than what Baba could offer, the best Baba could offer was to offer her as a side chick, a mistress. But she wanted to be married. Ohun tí mo máa ń sọ ni pé àṣírí tó wà láàrin ọkọ àtìyàwó ó pọ̀. Wàláì, ìwọ obìnrin tó bá wà ń ta, tó bá mú ṣe mú báyìí àti gbóòórùn ẹ̀ á le. Bẹ́ẹ̀ ni, àìmọye obìnrin tó ti fi nǹkan ara ẹ̀ tó fi tó yẹ pé nǹkan ló gbélé fọkùnrin tó fi ní nǹkan tó ní. Ọkùnrin míì, ẹ kàn rí pé big man ní níta, ẹ mọ̀ bóyá ìyàwó gangan ló ń ṣe ìpìlẹ̀ owó wọn. Mo ní ẹni tó ti bímọ fún ọkọ ọlọ́kọ rí tí màá yẹn dẹ̀ sọ pé ó ti bẹ́ẹ̀ ni pé ó lè bímọ fún mi, ìyàwó ilé mi ò tí ì bímọ. Ó dẹ̀ pretend, ó sọ fún màá yẹn pé ó máa ń lo oògùn. Àṣerọ́ ni, kò lo contraceptives kankan. Ó mọ̀ọ́mọ̀ táì máa yẹn, ó gbọ́ ọmọ fún. Wàláì, bàbá yẹn kò rí ọmọ báyìí. At the end of the day làwọn gbọ́ pé gbogbo owó tí bọ̀bọ́ yẹn ní, àṣé ìyàwó ẹ̀ ní ọmọ olówó gangan. Ó dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ lòun máa lose. Wọn ò bí ìwọ̀n re ṣé wọ́n tá à ń bọ́. But because some women, God has given them that humility that even whatever you have belongs to your husband. Wàá fi gbogbo ẹ̀ sílẹ̀ fọ́kọ. Ọkọ ni chief executive, ọkọ ni MD, ọkọ ni gbogbo ẹ̀, ìwà kan jókòó sínú ilé. Ṣùgbọ́n àwọn obìnrin tó wà ń ta kò yé wọn. Big man ni man friend mi.
Home tí mo ti ń build how many years?
Ṣé ń gbọ́?
Ṣé mo yẹ obìnrin lórí bímọ fún mi?
Man friend mi, big man ni. You will hold on to that. Ẹ máa misbehave. Ẹ rí ìyàwó wọn party, ẹ tún ṣe, ẹ tún bá ta ni, àwọn ta ni, àwọn ta ni àti ta ni àti níbo ni ẹ̀yin náà dà. Ah, a máa fi fọ́rífọ́rí bayé yín jẹ́ ni. Meanwhile, owó tó ń ná yìí, ìyá yìí ló lówó ẹ̀ o, ṣùgbọ́n kò yé yín. Married men don't suppose to have side chick then. Yetunde Abimbola, báwo náà ṣe ní side chick? Báwo, why are you whining me now, sis? Ah, why are you whining me? Ah, wọ́n ti pọ̀jù ń ta pé kọ́ máa wọ́n ṣe ní látàyè bàbá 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 wa náà ti ní. Ah, ah. Ẹ̀yin ò gbá mẹ́ni concubine náà ní kínní ní ẹ wo, ẹ ṣọ́ra yín, ẹ má whine wa o. So Ashabi and others, ẹ mọ relationship tó wà láàrin Portable àtìyàwó ẹ̀, ẹ mà ṣírí tó wà láàrin wọn. Ẹ gbọ́ nǹkan tó tún sọ.
Ẹ mọ obìnrin tó ti lóyún tó sá lọ ni. Ẹ mọ obìnrin tó ti disappoint ni. Okay, now àwọn tẹ bá ń lé ẹ, can't you respect those people you meet at home? Tàbí ẹ talking about my home, my home. Tàbá gbalẹ̀ fún ìjọba bímọ náà, obìnrin bímọ fún mi kò ní kó má pa ní ẹ̀mọ̀kọ́ tó ẹ̀ ṣe o. Ìwà ni ká máa ṣe competition pẹ̀lú àwọn tẹ bá ń lé.
Can you imagine?
Bàbá tí ẹ máa ń ṣe interview olóbùkún pé ẹ fẹ́ change ṣé dẹ̀dẹ̀ ask you question pé kó máa bend the question, kó máa yà fún question kó.
Ṣé pé ọ̀rọ̀ ọgbọ́n bọ̀bọ́ yìí sọ nǹkan kan? Ó ní àìmọye èyí tó bímọ fóun tí ò dúró nítorí wọn ò fi tìyàwó léwu ṣe ló ń tà láti sọ fún yín. Àìmọye èyí tó bímọ fóun tí ò dúró nítorí wọn ò fi tìyàwó léwu ṣe ló ń bá yín sọ yẹn. Ó ní wọ́n wá ń béèrè question bóyá o fẹ́ trend ni. Àṣàbí, nǹkan tí mo sọ ni pé ibi tí o fi orí ara ẹ sí, òun ló bára ẹ. Celebrity upcoming ló jẹ́ o, but you can get somewhere. I'll bring you back to Funke Akindele's relationship with her ex, her first husband. Wọ́n bẹ̀ Funke ńgbà yẹn kó má fẹ́ bọ̀bọ̀ yìí, kò gbọ́. The guy was married already to three wives or so. Ọmọ ìyá ọlọ́jà, ó ti níyàwó bíi mẹ́ta nílé. But Fúnkẹ́ mí pé gbogbo period yẹn ó ń date àwọn gbàyẹ ló dà kó ṣe fi Fẹ́mi Adébáyọ̀ sílẹ̀.
That's past. Anyway, gbogbo àná la ní past. Ó ṣe fi Fẹ́mi sílẹ̀ ní gbogbo period yẹn ni. So like she needed a shoulder to cry on. Ó meet bọ̀bọ̀ yẹn, ó bẹ̀rẹ̀ sí í fẹ́. Ìyá ẹ̀ sọ pé o ò lè fẹ́ married man, take it easy, ní sùúrù, àti ẹ̀jẹ̀ married man àti wá jẹ́ oníyàwó mẹ́ta. Kò gbọ́, ó fẹ́ bọ̀bọ̀ yẹn. Do you know what she went through? Ngbà tó já tí gbogbo ẹ̀ṣẹ̀ lẹ̀ láṣẹ wá ń gbọ́. Ó ní bọ̀bọ̀ will just go, ó lè wá sọ́dọ̀ òun after the wedding, bóyá ló lo wọ́n jọ gbé for one week. Akọ̀gbẹ́rù pé òun lọ. Ah, ṣé o mọ̀ pé ìyàwó mẹ́ta mo ní lé tẹ́lẹ̀ ni? Are you whining me? Kí wá jókòó tí ẹ̀ máa tẹ̀lé ẹ kiri. And that was how it ended. Because he stood his ground. Tá mo níyàwó mẹ́ta ń lé náà. Màá wá ti tó pé mo fẹ́ wọ, o jẹ́ celebrity. Màá wá gbàgbé àwọn ìyàwó tí mo gbé sílé. Ọkùnrin tó rí ẹ̀ pé nìyẹn, tó wọ ọjọ́ ọ̀la àwọn ọmọ tiẹ̀ tó bí sílẹ̀. Èèyàn kan dárúkọ èèyàn kan bí báyìí. Ṣé bọ̀dá Adékàs lè sọ? Ah. Pẹ́pẹ́ dẹ̀ ń gàǹgì tàwọn yẹn pọ̀. Àfikọ́ lọ́n yọ wọn. Because bó bá ṣe gbé yàálì ẹ̀, òun níyàwó tó fẹ́ tó fẹ́fẹ́ yẹn, òun ló ṣe máa bẹ́ẹ̀ gbé. Some of them, bí ẹnu wọn ṣe yọ̀ tó, tó bá dé ọ̀dọ̀ obìnrin, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kú sọ. Wọ́n á bá ìyàwó ilé wọn jẹ́. Wọ́n á sọ pé ìyàwó ilé àwọn ò mèrè ṣe tó ẹ. Meanwhile, ẹsẹ̀ ló ń dún mọ́ mi o. Ó máa ń níbi daddy ṣe máa ká mi lẹ́sẹ̀ sókè tí máa ní jọ nítorí Ọlọ́run. Ṣàánú mi, bá ń gbé ẹsẹ̀ yẹn sílẹ̀. Help condition mi, má kó ẹsẹ̀ yẹn sókè jù. Pajápajá máa mú mi lẹ́sẹ̀. Ah, ah. O ò lè roll mi bó ṣe máa roll àwọn ọmọ burúkú yìí. Àwọn ọmọ yẹn dẹ̀ ti ready kó roll àwọn. Má bàa yé mi jẹ́ náà. Ẹ̀yìn gan ti bàjẹ́, àwọn ọmọ ẹ̀ mo fi gbé o. Àyà gan ti dà, ó ti dà á lẹ̀. Mi ò lè, kò síbi ṣe fẹ́ fún ẹmu, máa gbé sókè fún ẹmu ni. Ah, ah. Ẹ má bàa yé mi jẹ́ náà, bá a kẹ́sẹ̀ sílẹ̀. Period yẹn, tí ọkùnrin bá dé ọ̀dọ̀ obìnrin tó ṣe gbogbo eré burúkú fún, tó fún ní àwọn ọyàn yìí mu, gbogbo packaging o, ìdí fùrọ̀ burúkú tó ti lọ ṣe, tó fún ní gbogbo packaging, á wá bẹ̀rẹ̀ sí ń lahùn ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ tó bí ló máa bẹ̀rẹ̀ sí sọ. Ìyá yìí ò tiẹ̀, ìyá yìí ò lè kẹ́sẹ̀ sókè bí wọ́n ṣe máa ń kẹ́sẹ̀ sókè. Á wá bàyàwó lé jẹ́. Ṣùgbọ́n rí boy yìí pé mẹ́ẹ̀n, boy yìí rò pé kò sí ẹ bá ní Bẹ́wàjí ò kàwé, àní Bẹ́wàjí is my love. Tinú Ebony, ah ah, ó tọ́ ni now. A máa ń bẹ daddy ní ẹjọ́ bá mi kẹ́sẹ̀ yẹn sílẹ̀, ẹjọ́ ó ń ro mí. Jọ jẹ́ ní sùúrù wà ló ń ro mí. Yọ yọ ọ́nà jàre, yọ ọ́nà kẹ́sẹ̀ sí kò mú gbogbo rẹ̀ kó sókè. Eré tí mo lè ṣe 10 years ago, mi ò lè ṣe mọ́ sí now. Ó ti rẹ̀ mí. Ẹ má bà tèmi jẹ́. Ó ti rẹ̀ mí nì. Wàá wá dé ọ̀dọ̀ obìnrin, wàá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ nítorí nǹkan tó ti fún ẹ, òbò gbogbo ẹ̀ tó ti lá, gbogbo ẹ̀ tó ti ṣe gbogbo eré fún ẹ. Èmi tó jẹ́ pé tó bá gbé, tó bá tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo lè gbé kí máa mú, kí máa mú, kí máa mú. Nísìsiyìí tí bá mú díẹ̀, ó máa padà pé mo fẹ́ bì, ó ti rẹ̀ mí, ó fẹ́ pa mí ni. Nígbà tó jẹ́ pé máa tún bá wá kí mọ̀ mí lọ́fun ní sùúrù, mo rọra ń ṣe ni. Mi ò lè gbogbo báwọn ọmọ yẹn ṣe máa ń ṣe rẹ̀. Mi mọ bá ṣe, mi mọ bá ṣe rẹ̀pù yín. Èmi díẹ̀díẹ̀ ni. Wọ́n kẹ́ màmá síbẹ̀ ni, ṣàánú mi. Tí gbogbo yẹn náà kí ni ni Portable ò kọ gbogbo eré wèrè tẹ́lẹ̀ fẹ́ ṣe fún ta. Ó ní Bẹ́wàjí mi náà ń ṣe. Ẹ jẹ́ a gbọ́ Portable.
Mọ̀ nǹkan tẹ fẹ́ sọ.
Ah ah.
Àwọn làwọn ọmọ kìíní wá ń sọ pé kí.
He even said something. Ó ní tó bá béèrè question lọ́wọ́ yín, ó tiẹ̀ jẹ́ kẹ́ máa lo ọpọlọ yín láti máa dáhùn question. Why don't you use your common sense to answer questions? Must you say everything about your relationship out there? Some of you are quick to answer questions out there because you want to trend.
Because you are an actress, you feel that you can use your own position. Gẹ́gẹ́ bí àwọn tíwájú yín ṣe ń lo position wọn tó fi ń sọ àwọn tó ń sọ àwọn ọkùnrin yẹn tó ń ṣorí wọn gbàgbà gbàgbàgbàgbàs. Ó rò pé o lè bá Portable ṣe, wrong person ló lọ bá ṣe. Orí eléyìí ò pè tó yẹn, ó máa wọ́ ẹni, òun ló ṣe wọ́ ẹ ń sìn. Ó gbọ́ ohun tó sọ fún ẹni. Ó ní tó bá tiẹ̀ ń bi yín question ẹ̀dẹ̀ lórí yín kẹ́ fi sọ̀rọ̀. Nígbà tí ó ń ṣe àwọn kan tó ń bi wọ́n question pé tó ní èmi náà lówó tèmi, I have my money, it's just because I just love this guy, I have my money, I'm a millionaire. Millionaire ó tún kó lọ lé bọ̀dá Adékasì náà. Mi ìdákọ̀ wọn o. Ẹ fẹ́ fi o rò pé o lè fi ara ẹ wérú àwọn yẹn. Ọmọ ibi táwọn yẹn gan rìn dé. O ò dẹ̀ mọ nǹkan tí ọkọ àǹtí tá à ń sọ yẹn ń tó ti sọ. Feeling funky ìgbéke àṣàbí, ìwọ náà ṣe bí tòótọ́, ìwọ náà ṣe bí tòótọ́. Olóńdà ọkọ̀ Portable tí ó gbádùn ẹ tẹ́ wọ́n bá ti mú nǹkan tá à ń sọ yìí, orí ẹ̀ ó máa jí wá ni, orí ẹ̀ ò bàjẹ́ rí, ó máa jí wá ni. Portable sọ̀rọ̀ jàre.
Gbàdé mi ọ̀sùn, ta ni mo rí? Obìnrin wo ni mo rí? Lómi mọ̀ ní.
Ṣé wá ní orí ọkùnrin ò pé? Ó nígbà tóun hustle, obìnrin wo lòun rí? Where were you, Àṣàbí, when this guy was in the trenches? Will you have looked at him? You are more educated. You are more enlightened. You wouldn't have looked at his side. Ó tiẹ̀ nímọ̀ pé ó exist. Ó nígbà tóun hustle, níbo ló wà? Where were you? Torí owó lẹ ṣe wá ń sìn.
You come fine bọ̀bọ̀. Monkey no fine, mama like am. Responsible man, ẹ máa wo àwọn ọmọ ẹ, wọ́n ní gbà ṣe náà, wọ́n ní kí la ṣe fáwọn náà ni. What did I gain from you? Nǹkan tó máa sọ náà ni ẹ̀, what did I gain from you? Ṣó lè yá mi ní 2 million?
Ṣé ò ń gbọ́?
Ìwọ ìyàwó rẹ̀, ó ń pè you want to be like my wife?
Eh?
Ah, I don't, na me build my wife. They tell me my wife say strong woman. Na me make my wife strong, based on strong man.
Can you imagine?
Wọlé yà mí ní 5 million lákàntì ẹ̀. Ṣé gbogbo owó tá a máa ń fún yín kọ́ lẹ máa ń ná ni?
Yeah. Ah, Portable wọ ẹ. Ó gbọ́ nǹkan tó sọ ni. Ah, ó mà ṣe o. Àwọn tẹ ló mú ní role model yìí, ẹ jẹ́ nǹkan kan tí Ìbùkún Adékúnlé sọ. Ó ní Àṣàbí get role model now, the likes of Mercy and co. Oh, okay, èmi ò dákọ bẹ́ẹ̀. Mercy, Mercy kí lẹ pé? Merciless Mercy. Ah, okay, àwọn ní role model wọn. Abájọ, abájọ. Ah ah. Ó ní tóun bá pè ẹ́ kíákíá, ṣó lè yáwọn ní ₦2 million ni? Ó ní ṣó lè yáwọn ní ₦2 million ni? Ó ní I made my wife. Ó ní gbogbo owó táwọn ń fún yín, ṣebí wig lẹ lọ́ fi rírà lọ́dọ̀ Àjọkẹ́, ṣebí gò lẹ máa ń pàjọkẹ́, lẹ máa ń pè fún pé Àjọkẹ́ a fẹ́ ra wig o, Àjọkẹ́ a fẹ́ ra gò. Ẹ tiẹ̀ wá ní wá sọ́dọ̀ tèmi tó yẹ pé wig mi wà affordable, ó ní ₦2 million lẹ máa lọ rà. Ó ní wọn ò lè pè yín kẹrówó múlẹ̀. Ó ní ṣe báwọn làwọn ń fún yín lówó, ẹ̀yin olóṣó. If you are a woman tó níṣẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bó ṣe ní lọ́wọ́, ṣó jẹ́ kí Portable kó ridicule to this extent? Because ó ti mọ level ẹ̀, ó ti mọ level ẹ̀, ó ti jẹ́ kó mọ. Tẹ́ bá gbọ́ see finish, Portable ti see ẹ finish. Ah, ó dẹ̀ dùn mí, ó ta mí lára, wàhálà, ó wọ̀ mí lára. Ó ní sóun lè pè é fún 2 million, ordinary 2 million, 5 million. Ẹ̀rí àjíwọ̀n débí ìyá ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá méjì ń jara wọn níyàn. Bá a wà ní bá a wà, bá a wà, sister mi, bá a wà. See finish. Wọ́n bó ṣe wọ́ ẹ. Ah, ó dùn mí o. Ah, Àṣàbí, ó wọ́ ẹ. Ah, ó wọ́ ẹ. Ó ní I built my wife. Kẹ́lẹ́ mọ̀ pé àwọn tó rí wọ́n pé nínú àwọn ọkùnrin wa yìí, ó rí wọ́n pé o. Ah, ẹ̀rí àjíhùn tún ti dé bó ṣe máa ń dé. Ṣé kí n twerk? Ẹ jẹ́ n twerk pẹ̀lú ọyàn. Twerk, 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 twerk. Ẹ̀rí àjíhùn, thank you so much, ma, for giving me stars.
God bless you, I appreciate you. Ọmọ Ẹ̀gbá, Ẹ̀gbá mi, Ẹ̀gbá sister mi, God bless you. Kọ́mẹdé wọ́n yín sọ ni ṣe pé Èkó ni, Èkó ni mọ́mì mi ló ní kí n dúró sẹ́kọ̀ọ́ mi ìméje yín sọ ni, ẹ má bínú bọ̀ máa sọ létí Èkó. Ẹ ṣé gan ni, mo appreciate yín gan ni. Ẹ ṣé o, ẹ máa rí ṣe, ẹ máa ríra, ẹ ní ṣòfò, wọn ò ní gbé yín lọ́kọ lọ, àwọn àṣà bí ò ní ṣàyín lọ́kọ ní town. Bẹ́ẹ̀ ni àwọn merciless ò ní merciless life yín lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ọkùnrin tó rí ẹ pé ó ní ṣe báwọn làwọn fún yín ní tọ́rọ́ kọ́bọ̀, táwọn bá dẹ̀ fún yín ẹ̀ ní tẹ́ fi ń lọ ṣe irun lẹ fi ń lọ rà, ọyàn lẹ fi ń lọ ṣe, ìdí lẹ fi ń lọ ṣe, wọ́n lórí yín ò pé, wọ́n lórí yín ò pé. You cannot put all the monies together and invest. If a man gives you anything, keep the money and use it wisely. Ah, Banjo Karowi ọ̀rẹ́ mi, my friendship èké, thank you for giving me stars. Lágbára Ọlọ́run, bàbá méjì kíní wọn ò ní rọ̀ o lórúkọ Jésù. A máa lè sinmi. Bẹ́ẹ̀ ni, àwọn merciless ò ní lé yín lé ọkọ o láṣẹ Èdùmàrè. Ẹ ṣe ìyá àbèjì ọ̀rẹ́ mi. Ladies, learn to keep money when they give it to you. Ọkùnrin gbọ́n, wọ́n á máa invest in you. You are dating a man, he gives you little, little, little. He expects you to use it wisely. Wọ́n expect kẹ́ máa lọ kó, kẹ́ máa kó 2 million. Èèyàn kan lọ́ní díẹ̀ bàjẹ́ tí dé tó ń pariwo síta ń jọ yẹn tó tún wá bá a cover ẹ̀ up, wọ́n bẹ dé tó ń ní nítorí wọ́n nídìí ti bàjẹ́. Ó lọ ṣe 3.5 million ló lọ fi ṣe fùrọ̀. 3.5 million ló lọ fi ṣe fùrọ̀. Kó tiẹ̀ bí títí tinú ẹ bó ní ọ̀rẹ́ mi kó yáwùn nídìí torí nǹkan tí gẹ̀ yẹn tí baby yẹn kó sí ìdí ó pọ̀. Ah, àǹtí yẹn nídìí, ó dà pé àǹtí ẹ̀rí àjíhùn náà nídìí, fùrọ̀ wọn náà pọ̀. Follow come làwọn fùrọ̀ tá à ń sọ yìí. Báyìí tí ẹ lè bẹ̀bẹ̀ fáwọn fùrọ̀ díẹ̀díẹ̀ lẹ́nu wọn lọ́wọ́ wọn. Kéèyàn kó 3.4, 3.2 kó lọ ṣe fùrọ̀ nínú nǹkan tí dọ́là £1 to ₦1, ₦1 today, one to one lẹ́ni ó ti di 1,870 something. Òun lẹ̀ ń ṣẹlẹ̀ lọ fi ń ṣe fùrọ̀ tọkùnrin máa kó fún yín kó yẹ kẹ́ fi ṣe nǹkan rẹ̀, kẹ́ fi start business, kẹ́ bẹ tinú ẹ bóni kó fún yín fùrọ̀. Ẹ lọ ń ra fùrọ̀ òṣì tó máa bẹ́ fùrọ̀ tọkùnrin ò lè tẹ̀, tí wọ́n lè tẹ̀. Ah, ó máa ṣe o. Ẹ lọ bèrè lọ́wọ́ daddy bó ṣe máa ń tẹ fùrọ̀ àǹtí títí. Wọ́n máa ń tẹ̀, ó máa ń wù wọ́n ni, wọ́n á tẹ̀ bó ṣe wù wọ́n, wọ́n á fọwọ́ fà á bọ́. Eléyìí ẹ tí wọ́n máa bẹ̀ wọ́n ní ìjọba tẹ́jú o. Ah, kò tí ẹ lè tẹ́ sẹ́yìn tẹ̀ tí ẹ lè jókòó dáadáa. Ẹ àǹtí ẹ̀yà jìun tí yín mo mọ ó dúró dáadáa ni. Follow come ní ti yín is squeezable, it is squeezable. Somebody can squeeze it, hold it, wọ́n á gbé, wọ́n á gbé, wọ́n bounce ẹ̀ báyìí. Àwọn ah, àyà mi, ìwọ ló lélẹ̀ ìtàn ọkọ inú ọkọ yín gan máa dùn. Kò ń ṣe fùwọ́ tó máa ní no, má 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 fọwọ́ síbẹ̀ yẹn, má fọwọ́ síbẹ̀ yẹn, ó lè lọ fọ́, ó lè lọ torí tá a bá ń tẹ́ jù, ó wà bẹ̀rẹ̀ sí ní ó wà bẹ̀rẹ̀ sí ní. Tẹ́ bá ti rí àwọn tí fùrọ̀ wọn ti ní ó, wọ́n ti tẹ́ jù nìyẹn. Àwọn fùrọ̀ tó lọ ń fowó ṣe nìyẹn. Portable mọ̀ pé kò tẹ́ fẹ́ lọ fi owó ṣe nìyẹn. Ó mọ̀ pé kò sí nǹkan tó wà nígbèésí ayé yín. Ọyàn yẹn gan wọn ò lè mú ọyàn àjí, ọyàn Bẹ́wàjì ó mú bó ṣe wù ú ni. Tó bá gbé báyìí, ó máa fa nǹkan ẹ̀ ní torí follow come ni ìyàwó ò lọ ṣọyàn. Ṣùgbọ́n yìí máa gbowó lọ́wọ́ ẹ̀, ẹ lọ fi ń ṣọyàn. Ọyàn yẹn gan kò tún lè mú. Kí wàá ní wèrè fùrọ̀, wèrè àtọyàn wèrè tẹgbẹ́ sáyà. At the end of the day, it's a waste. Abájọ tí Portable ṣe ń bínú. Ó yá, sọ̀rọ̀ jàre, Portable.
Ẹ wá ń sọ̀sọ́ kó sọ ní interview, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣá. Ẹ̀yin bá ń sin àárẹ̀ yìí. The woman building all this year. Ọmọ ẹ̀kọ́ rẹ̀ bàjẹ́ ni.
Ṣé ń gbọ́?
Jẹ́ obìnrin tí mo fẹ́ ni. Ẹ̀mọ obìnrin tí wọ́n yẹ pé oríṣiríṣi obìnrin tó yẹ pé ó ti bímọ fún mi. Tó yẹ pé mi jẹ́ káàsì ẹ̀. Wọ́n ju seven lọ, ọmọ ẹ̀rọ sọ pé seven làwọn.
Ṣé ń gbọ́? Olóń sọ pé seven nìyí. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé èèyàn mélòó ló bímọ fún Portable, ó ní seven nìyí. Ó gbọ́, ó ní home tóun ti ń build for a long time. How dare you go out To say it out pé yes, èèyàn seven ló bímọ. Ó ní wọ́n ju seven lọ. Ó ní ká kó ṣì dànù. Ó bu yín gan o. Ah, Portable bu yín. Ó ní ká kó ṣì dànù, ká gbé smelling pussy yín lọ. Ó bu yín o. Ah ah, ó ní ó ju seven lọ. Ó ló wá lọ sọ pé seven. Olórí ẹ ò pé o. Àṣàbí, ó bu ẹ o. Ah, Àṣàbí, bí yóò sí ń bẹ̀ jẹ́ ìsọ fún ẹ. Ó bú ẹ, olólóṣó ni ẹ, olórí ẹ ò pé. Ó ní kò gbé nǹkan tó gbé gbé òun bó bímọ bímọ jẹ́ kí ni. Ó bú ẹ gan o. Ah, ó dùn mí. Ah, Portable, ó bú o. Ah, ó ní kò lọ bá wọn role model rẹ kan kọ́ ẹ bọ́ ṣe ń ṣe, pé orí ẹ ò pé, pé gbogbo nǹkan tó sọ yẹn ti pọ̀ jù, pé méje tá a sọ fún ẹ pé méje, ó lò lẹ̀ wá ń cast òun, àbò ń ṣinú ni. Ó bú ẹ gan, ó làbò ń ṣinú ni. Ah, ó gbọ́, ó yá, máa gbọ́.
Tó mọ iye yín ni èmi wọ̀ wá nù wọn ni. Obìnrin tó pọ̀ lè bímọ fún wa o. When I train you to my taste, tí bá rí pé taste mi ní ẹ, òbò tèmi nìkan bá ń dó lódùn.
Ah!
Ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe.
Yé yé yé! Ah, Ọlọ́run ọba o, obìnrin ewu bó ṣe wọ ẹ. Àṣàbí, ó dùn mí fún ẹni tó bí ẹ o. Ó gbọ́n tó sọ ni. Ó ní ìṣe ẹmọ mélòó ni gbogbo yín ni. Ó ní òbò tóun nìkan bá ń dó ló dùn. Ó ní you are just one of the numerous. Ah, ó pọ̀. Ah, Ọlọ́run, ká ní ká ní ní mo ní tì, ẹ jẹ́ mu tì. Ah, ó dùn mí. Ah ah, no no no. Ah, ẹ jọ, ẹ̀yin association of dokodoko ń ta, ẹ̀yin association of, ẹ jọ, ẹ help condition mi. Báwo la ṣe lè rí Àṣàbí? Justice for Àṣàbí's pussy. Justice for Àṣàbí's pussy. Because ẹ gbọ́ nǹkan tó sọ ni. Ó ní you are one of the numerous. Ó ní méje lòun. Ó ní numerous. Ó lé ẹ pọ̀. Ẹ̀yin ọmọ títì, ẹ̀yin ọmọ tá a lè mú délé, ẹ̀yin tá a tiẹ̀ lè fi ṣòpéyàwó ni ẹ́. Àṣàbí, tó ẹ pé o ní what ni with that interview, ó gẹ kí inú Portable tún dùn ní pé o tiẹ̀ pè wọ́n ní ọkọ. Mo rántí ìgbà tí Síndodo tó ń fẹ́ MC Olúọmọ. As at that time, kò wọ́pọ̀ ká máa rí graduate kó máa fẹ́rù àwọn MC Olúọmọ. Sorry o, daddy mi MC Olúọmọ, kò fi bà yín jẹ́ o. But at that time, òun ni one of those that came out to, because Olúọmọ ti ń date most of them, but wọ́n máa ń fi Olúọmọ pamọ́. Bó òun jáde tán, mò ń fẹ́ Olúọmọ, mò ń dó Olúọmọ, Olúọmọ gangan ló wà ń bẹ̀, òun ló ń ṣàyè bẹ̀, òun ní bàbá náà. Olúọmọ dẹ̀ fowó bàjẹ́. Olúọmọ was proud, was happy, inú ẹ̀ dùn. Ṣùgbọ́n ẹ wo case ilé kàn ṣe interview lásán, kò búyàwó ilé ẹ o. Àṣàbí ò sọ, kò sì sọ́jọ́ yẹn o. Ó kàn ṣe lover girl ní o, níbi tó rí òpè dé. Ìwọ tó hàn mú wọlé, ìwọ tẹ́bí ọkọ ò mọ̀, tó ń pera ẹ níyàwó. Ah, nǹkan tó wá dùn mí jù, má jẹ́ k'anybody gbọ́ o, ó lóbò téèyàn kan ń dó ló dùn. What it means, bóyá kò yé ẹ, jẹ́ ńlá fún ẹ. Ó ní federal government punani lóbó tiẹ̀ and others. Ó ní federal government punani, local government punani, state punani, ṣòbò yẹn anybody can togi sí, anybody can dàbàrà bò.
I love you.
Uncoded, uncoded òbò. Ó ní nǹkan tó bù ẹ jẹ́ nìyẹn. Ó ní pussy tí ò ní tag. Ó ní pussy tí ò ní tag, pussy tí ò lórúkọ, neighborhood punani. Ó ní just the way you are and others tó bímọ fóun ta, except ìyàwó òun. Ó ní òbò tó dùn ní òbò téèyàn kan ń dó, òun ni òbò Bẹ́wàjì. Àgbàyà ní Àjọkẹ́. Ó lóbò Bẹ́wàjì, òun nìkan ní juicy pussy.
Òbò tó dùn, òbò tó jẹ́ pé ọkọ gan à bó ṣe wà yẹn, ó ń lá òbò Bẹ́wàjì, kò lè lá òbò ti yín o. Tó ń jọ tó bá ti lá òbò yín ló máa ń ní, ẹ máa ti rí, ó máa ti ní gbogbo, á ti ní kó ọkọ lẹ́nu. Ẹ wo bó ṣe bú ẹ. Unbranded pussy. Ẹ ṣe gan, àǹtí mi Abiola Jones. Wọ́n ní unbranded pussy. Ó ní pussy ìyàwó léwu, ó ní designer òbò, designer òbò. Ah, àǹtí Yinka TNT ló lè help wa lórí condition táwa yìí, níbi tí Sàásù gbé wa dé lálẹ́ yìí. Ah, Sàásù ó ní àwọn òbò kan, kò ń ṣe òbò téèyàn gbọ́dọ̀ máa jírí, àwọn òbò òórùn, àwọn òbò tí ò dáa, àwọn òbò tí ò jẹ́ kọ́mọdé máa bá kọ́ máa báyọ̀ ń díẹ̀. Ah.
Na because of money that
Ó bu ẹ o. Ah, no, no, no. Ah, ó dẹ̀ dùn mí. Ah, you educated, you Àṣàbí, ọmọ tí ìyá wọn lọ sílé ìwé nínú kò sí bóyá ó wà, mi ò mọ̀. I don't really know much about your background, but come off it, for somebody like Sasu to look at you and say your pussy is unbranded. Yes, Sasu, go on.
No dey miss poor man. Ẹ understand, ẹ mọ̀ kọjá ìṣe o. Why must you Cash your relationship?
Jọkẹ́ Aṣíbi.
Must you talk about your relationship online? Must you chat people on comment? Must you fight people because of your man? Must you fight people talk? Must you go on live and talk about your home? Ẹ ń wáyìn ẹ mo bá yín package home yín, ṣé màmá ṣe ti ṣerú ẹ̀ rí?
Hey, God.
Useless interview.
Ṣé ń gbọ́? Ó gbọ́ nǹkan tó sọ ni. Ó ní ṣé no ṣé nígbà míì wèrè máa ń sọ̀rọ̀ sẹ́ àlá máa ń mú ọ̀rọ̀ lọ́dọ̀ wèrè. Wèrè ní wèrè ní tí gbogbo yín pe Portable. Ẹ gbọ́rọ̀ ọlọ́gbọ́n tó sọ. Must you go on the interview and start talking about your home? There's some questions interviewers will ask you. I remember when our Ọọ̀ni of Ife's wife, Kábíyèsí o, ẹ má bínú pé mo tún refer sí ìkan nínú àwọn wives yín, nínú àwọn mẹ́fà tó kó sílé. Ẹ gbọ́ nǹkan tó sọ ni. Wọ́n bí ní TVC. "How did you meet Baba?" She said, actually, ẹ ṣáà mọ̀ tó máa ń sọ̀rọ̀ bí Teletubby, ẹ má bínú, ẹ tó máa ń sọ̀rọ̀ bí kìíní yẹn, kí ló ń jẹ́ ná? Lady, ah, mo dẹ̀ dárúkọ gbogbo wọn, mo dẹ̀ mú orúkọ wọn o. Ètò máa ń sọ̀rọ̀ bí ẹjọ́, kí ló kọ yẹn tó máa ń sọ̀rọ̀, kí ló ń jẹ́ ná? Ẹjọ́, kí ló kọ ìyàwó wa tó lọ sí TVC, ìyàwó daddy wa, Tóbi, God bless you, Tóbi Phillips. Wọ́n ní, "How did you meet Baba?" "Yeah, I met Baba. Somebody introduced. I just had an heartbreak. So I had a problem with my former boyfriend. And then, actually, somebody just introduced me that ṣé mo fẹ́ fẹ́ ọba? Ṣé mo máa fẹ́ ọba? I was like, oh, okay. Somebody asked me if I would like to marry an Oba. And I was like, okay, and I accepted. And I accepted. And they asked me, okay, so do you cook for Kabiyesi? So does he like your food? No, the Kabiyesi has a cook, so I don't really cook for Kabiyesi. So how do you people share bed? And she goes, actually, it's when I see him, I see him. It's when I see him, I see him. Most of the time, you know. Must you answer such questions? I'm sorry, oh, mommy wa, Queen Tobi. There are some questions they will ask you. Tactically, you just mọ nǹkan tó máa sọ. Bó mo kàn accept nígbà yẹn pé wọ́n ṣe èdè ẹ̀ mọ̀ pé wọ́n mọ̀ pé àwọn lè dé ipò yẹn. Ipò ọlá dára o, ipò ọlá. Ipò yìí wù mí lọ́pọ̀lọpọ̀, mo sì máa débẹ̀ o. Máa dáyà òòṣà, máa dáyà ọlọ́lá. Ipò yẹn wù wọ́n kọ́lọ́pọ̀pọ̀, wọ́n ṣe máa débẹ̀ o. So kò mọ̀ pé òun lè débẹ̀. Rádaràda of the highest order. Kò mọ̀ pé òun lè débẹ̀ because wọ́n náà introduce ni, introduction ni. Will you marry A king? And I say yes, and they package you to the palace. Bóyá sọ ọdún náà package òun ni, òun ló kúkú sọ, àwa kọ́ la sọ, ó náà package òun wọ palace ni làwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ń date. So there are some things people will ask you. Òun ni boy yìí sọ, bóyá ìjọba kékeré yìí, ó ní ẹ̀ ṣe máa lo ọpọlọ yín. Olórí Tèmilolúwa Káyọ̀dé, you're welcome ma. Ó ní ẹ̀ ṣe máa lo ọpọlọ yín, mo bá béèrè question, must you answer? Can't you answer with common sense? Ó náà ń béèrè question nípa inú ilé ẹ̀, ó lanu gbàgà, ó ń sọ ẹ àwọn ìyáálé mi, ta ni ìyáálé ẹ? Wọ́n ti fẹ́ ẹ ní Àṣàbí, Àṣàbí ṣá okó kiri ṣọ́ọ̀dì fẹ́ ẹ ni. Ó yá, máa sọ̀rọ̀ lọ́jọ́.
Mo fẹ́ pamọ́ ni. Òkìlẹ̀ tó káàsì mi.
Tó ń gbọ́.
Sóhun nìkan ni mo.
Ó ní ṣé wọ nìkan lòun fẹ́ pamọ́ ni? Kí ló tó káàsì òun? Bàbá yóò gbàdúrà. Ó ní ṣé wọ nìkan lòun fẹ́ pamọ́ ni? And this is the same person tó ṣe kó mọ́ o. Wèrè ṣe kó mọ́ o, wèrè olórin ó ṣe kó mọ́ o. Òun àtàṣà méjì ọmọṣọ kan náà níjọ́ kó mọ́ o tó gbé sórí social media. Ó dẹ̀ lóun yìí fẹ́ pamọ́. Wèrè olórin, wèrè gidi ní Ọlọ́run bọ́ọ̀ yóò gbàdúrà. Ó lò dẹ̀ cast wọn, ó dẹ̀ cast mi, kí ló tó cast mi? Ó ní ṣe pussy ẹnìkan ni mo fi pamọ́ ni. Ah, Ọlọ́run má jẹ́ kán fi yín pamọ́, ẹ̀yin obìnrin. Ọlọ́run ò ní jẹ́ kán fi yín pamọ́. Has it come to this? Ṣọ́rọ̀ Bíbélì ti ṣe ni pé ó máa tó stage kan, àwọn obìnrin á rọ̀ mọ́ okó kan, wọ́n á ní bẹ́lẹ̀ yóò bá tiẹ̀ jẹ́ tèmi, ṣáà máa fi èrò mi ń dì. Ah, ó ló cast òun ni o.
Fẹ́ pamọ́ ni àwọn tó lóyún pamọ́, àwọn ẹni tó ti bímọ pamọ́ tó ń sẹ̀ tó wà ní ilé tó wà báyìí bí lọ́lọ́ ni ilé oní POP tó ń sẹ̀ tó yẹ pé oríṣiríṣi owó ńlá ńlá ń kó fún yín o, owó lẹ̀ ń jẹ o. Ah, láti inú lọ́lọ́dẹ́ inú ilé ni o. Ah, ẹ̀wọ̀n èèyàn ló ń sọ sórí oríṣi kan. Ìyàwó tí mo fẹ́ tí bá sọ pé daughter mi ni, I build her to my taste ní ẹ̀ ọ̀rẹ́ sáà obìnrin tí mo build, owó mi ni mo fi build ẹ̀, ìyẹn bẹ́ẹ̀ wà di o, ìyẹn sẹ̀.
Ìyẹn Eh?
ẹ̀ mọ̀ tó wọ́ọ̀tì ni. Tó bá wọ Kampala, ẹ̀ náà wọ Kampala, ó bá wọ Guinea, ẹ̀ náà wọ Guinea, ó bá ṣe photoshoot, ẹ̀ náà ṣe photoshoot, bá ṣe gbogbo nǹkan yẹn. Why competition?
Hey.
Èmi mo ní kó fi no competition oyi ní ẹ̀ zero competition. Ah.
Ṣé ń gbọ́? Kábíyèsí o, àsọkùnrin orí wọn pé, ṣe pé orí wọn pé àlórí ẹ̀yin obìnrin lè rí yín ò tí ì pé tó wàláì. Ẹ̀yin lè tí mọ tẹ́ ń ṣe, àwọn boys mọ tó ń ṣe nígboro ayé. Ọgbọ́n tó sọ ni, ó ní ó lóun lòun sọ fún ìyàwó òun pé kó kọ.
Respect.
Ó ní no competition lòun ní kó kọ sórí kìíní social media, no competition. Ó ní tó bá wọṣọ kan ẹ wọṣọ yẹn, tó bá wọ Kampala ẹ wọ. Gbogbo wọn ló fi ń bú ọ, kò ń ṣàṣàbí nìkan o, gbogbo wọn pátápátá ló fi ọ̀rọ̀ ránṣẹ́ sílé. Ó ní ẹmọ tó what ni. So he has invested in his wife. Ṣé ọkùnrin tó rí ẹ pé orí tòun ò dàrú bíi ti ẹ má bínú, bọ̀dá mi Ṣẹ́gun Ògúngbè, ìfẹ́ sọ pé orí yín dàrú, but orí yín ò correct dáadáa. Bọ̀dá mi Ṣẹ́gun Ògúngbè, nígbà táwọn fẹ́ ìyàwó kékeré tó gbé Wùnmí Adébóyè Ajíbóyè tó gbé wọlé, ìyàwó ilé wọn, wọ́n mà pàtì ni, wọn ò mà lò fún fíìmù mọ́, actress mà ní. Instead of you to build your wives, you were building babes. Guys, instead of you to build your wives, you are building babes out there. Tó bá dọjọ́ alẹ́, babe yẹn máa fi yín sílẹ̀. Orí Portable pé Portable ò build girlfriend, ìyàwó ilé Portable ló lóun kówó lé lórí. Ah, Portable ó win heart mi lẹ́nìí, wàláì. Portable, bó ṣe yẹ pé ó sick tó, ó ní I built my own wife. Ah, Fọlákẹ́ Oyèrìndé Olùkọ̀tún kọ̀ọ̀kún, wọ́n tún fún mi ní star. Ó yẹ again, twerk with my ah, twerk, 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 twerk. Ó yẹ, can I have a kiss? Mwah, mwah, mwah. Fọlákẹ́, lágbára Ọlọ́run Ọba, ọkọ tí yín ò ní kówó ilé lọ ọ̀tá o. Láṣẹ Èdùmàrè, ọkọ tí yín ò ní kówó ilé lọ ọ̀tá o. Wọn ò ní lọ́kọ fáwọn Àṣàbí simple o.
Ilé ló máa kó sí o lórúkọ Jésù. Àyà yín náà máa mú. Bẹ́ẹ̀ ni, in fact, tẹ́ ẹ̀ bá lè kẹ́sẹ̀ sókè dáadáa mọ́, wọ́n á help yín, wọ́n á bá yín fi ọwọ́ mu sókè. Tó bá ti ń ro yín lè, wọ́n á gbé sílẹ̀ lágbára Ọlọ́run. God bless you, ma. I appreciate you for giving me stars, ma. God bless you, ma. Ìràwọ̀ ọmọ yín náà ò ní wọ mi. Ṣẹ́gun Ògúngbé was not investing in his wife. He met Wunmi Ajiboye and forgot totally about his wife and was starring Wunmi. Wunmi ló ń star káàkiri. Wunmi wá di star àgbáyé. Nígbà tó yá, ṣe bí Wunmi gbé sílẹ̀ ńlé ni. Ó ní jókòó, má bá mi tọ́mọ ńlé, ọmọ méjì mo fún ẹ. Ó ní máa tọ́mọ nínú ilé. Ó wá sọ ọ́ di bọ̀ìbọ̀ì nínú ilé. Ó wá lọ ń tẹ̀lé àwọn MC Olúọmọ. Àlẹ́jì ni o, ẹ má lájọkẹ́ ló sọ o, wọ́n lálẹ́jì ni o. Fóònù ti fẹ́ kú. But see what he said. Ó ní, "I invested in my wife." Ó ní, "Do you know what she wants?" Ó ní kẹyẹ báyàwó léwu ṣe competition. How many ọkùnrin àgbàlagbà gan lórí wọn pé tó yìí? Sincerely, how many ọkùnrin àgbàlagbà tó kàwé gan lórí wọn pé tó Portable? How many of them? Wọ́n á ti kówó fóbìnrin. Ìyàwó ilé yín ò lè lo wig gidi. Ẹ nípa ìjọba kó bá yín ra wig, kó ta wig àbí kó tàgò fún wọn. Obìnrin lẹ máa kówó fún. Ẹ fún wọn ní 1 million, wọ́n ń ṣe wig 1.5 million. But your housewife, wọn ò lè rí wọn takọ́ pé níyàwó yín. Shame on you. In fact, ẹ lọ kọ́gbọ́n lọ́wọ́ Portable. Ẹ jẹ́ kí orí yín pé. Ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ tẹ́ ń pè ọlọ́tí. Ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu tẹ́ ń pè ní onígbó. Ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. In fact, ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ó níyàwó léwu ẹ máa fẹ́ bá ṣe competition. Who are you to compete with my wife? Is it because I'm sleeping with you? Does it mean that mo nǹkan tó ń tà láti sọ fún yín ẹ, ohun tó wà ní most minds àwọn ọkùnrin ní boy yìí ń sọ jáde. Ẹ̀yin obìnrin, go and learn this and take it for real. Most men sleeping with you out there does not mean pé wọ́n really love yín. They are doing it because it's a man thing. They are doing it because of peers, peer pressures. They are doing it because it's just a man's world. They want to taste everything. It's because of the urge as at that time, not because of any love. Wọn ò lè nífẹ̀ẹ́ yín tó ìyàwó tí wọ́n mọ̀ pé ó fẹ́ àwọn pẹ̀lú àléébù àwọn ni. They can never love you the same way. Òun ló ń try láti sọ fún ẹ̀yin. Some of them, wọ́n sì ti jẹ̀fọ́ torí wọn ò pé. Omi ò sọ pé orí bọ̀dá Adékaz mi sọ yẹn o, ṣe understand? Ẹ get kan tí mo sọ, mi sọ pé bọ̀dá Adékaz nǹkan kan ṣe wọn o, bọ́ ṣe understand kan tí mo ń try láti sọ. Kó ṣe pé torí pé wọ́n nífẹ̀ẹ́ yìí.
Ẹ máa yín.
Ó gbọ́ kan tó sọ ni.
Èwo ni tàbí olórí burúkú tẹ́.
Ó ní kò ń ṣèfẹ́ lòun ní sí ẹ náà. Ó lówó òun lòun ná fún ẹ náà.
Mi ní ẹ.
Ó ní you are just like any other girl, and so many men are just like that to his pleasure. Wọ́n ń lò yín pé "Ah, ìyàwó ilé mi, kó má yẹ pé òun nìkan ni mò ń gbá gbà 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 gbà, òun dẹ̀ ni màmá ti ń complain ẹsẹ̀ yìí, jẹ́ lọ dà á síta." So substitute ló ń fi yín ṣe. Bẹ́ẹ̀ ni, substitute kì í ṣàrí nǹkan dà á sí. So you now get so carried away that you now be comparing yourself to the housewife. That is when they will now call you out like the Portable has done. Look at Davido's case with that girl in America. Anita. Anita, carry your wahala dey go. Àbí báwo ló ṣe farawé, farawé, farawé tún kọrin fún pé olóṣì. Má bàbá tèmi jẹ́ ìwọ ọmọbìnrin yìí. Ó ṣàfẹ́ fún bùbá yé mi jẹ́. Ó ṣàfẹ́ fún bùbá lọ́ọ̀ ló mọ ohun tó fi sínú òbò. And then, see, at the end of the day, see the way he was carrying his wife when all those madness was going on. A tún post ìyàwó ẹ̀. Even ẹni tí ọkùnrin tí ọkùnrin bá wà pẹ̀lú ni, ẹ wo lady yìí náà, Sophia, the same thing. Because ẹni tó nífẹ̀ẹ́ sí yàtọ̀, ẹni tó fẹ́ àsìyàwó yàtọ̀.
Igbó nǹkan tó sọ, ó ń sọ minds àwọn ọkùnrin tí orí wọn ò pé, tí wọ́n lè sọ fún yín, òun ni ọmọ kékeré ń sọ fún yín yẹn. Most of them do have it with you because they are just using it for pleasure, for pleasures. You are like toys. Ẹ mọ̀ tó yóò bá tọmọdé bá fi toy ṣeré, á fi ṣeré, á jùlẹ̀, á tún lọ mú mi. Bẹ́ẹ̀ ni àwọn ọkùnrin ṣe rí most of you. They see you as toys that they play with. Once they pay, wọ́n sanwó fún yín náà. Ó gbọ́kàn tó lówó là ń sọ fún yín náà. Ṣé ẹ̀ wọ́n àìmú ni? Òun tún gbalé fún yín. Mélòó mélòó nù yín, ó lẹ̀ pọ̀. Bó bẹ́ ṣe máa gbóhùn ṣe máa ṣe Bẹ́wàjì, kó kọkùnrin tún sọ fún ìyàwó ẹ̀ pé kọ no competition, because ó rí i pé gbogbo ọwọ́ tẹ̀ ń gbé wá bíi pé ọwọ́, yes, Portable has many wives. No, he has only one wife and numerous baby mamas. Only stop comparing yourself to his wife. Stop calling yourself a wife and you are not a wife. Ó lóun lọ tọrọ yín nàbẹ́ ìṣunú ni. Ó dàbọ̀ yín ò pé ló bú yín gan o. Ó ní sọ ìṣunú ni. Ó ní sòun lọ tọrọ ẹ̀. Ṣóun gbé ṣùwálé yín ni? Ó ní ṣèbí ìyàwó sàárà ni ó bú ẹ gan o. Bóyá ò gbọ́, bóyá ibi tí mo sì rí àmì ìrántí kọ́ ti bẹ̀yìn. Ó ní ìyàwó sàárà ni ẹ. Tó bá kí ń ṣe ìyàwó sàárà, ṣe ẹ kóun wá tọrọ ẹ, kóun dọ̀bálẹ̀, kó tó mọ̀ pé yes, ìyàwó ni ẹ. Ṣùgbọ́n ní ṣèbí sáré wá gba one kó di two ni ẹ. Ó bú ẹ gan, tún máa gbọ́.
Òbò tẹ́mi nìkan bá ń dó lódùn.
Ó ti sọ, ó sọ lẹ́ẹ̀kan.
Ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, I love you, I love you, torí owó ni.
Ṣé ń gbọ́?
Na because of money, they no dey miss poor man. Ẹ ọ̀nà náà, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe o, why must you class?
Ṣé ń gbọ́? Ó ní they no dey miss poor man. I miss you, I love you. It's because of the money. Ah, Portable. Mi mọ̀ kórí ọmọ yìí pé tó yìí o. Èmi máa rò pé orí ẹ̀ ò pé rárá ni o. Lágbára Ọlọ́run ọba, Ọlọ́run bá wa yọ wèrèwèrè tó wà lára ẹ kúrò lórúkọ Jésù. A máa gbàdúrà fún ẹni tó rọrọ̀ tiẹ̀ gan ní àdúrà. Irú ẹ̀ṣẹ̀ burúkú tó fún ojú ẹ níjẹta àbí last week yẹn, Ọlọ́run ní jẹ́ kó máa rí irú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ bá mi gba àdúrà fún Portable wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó lè fọ́ ni lójú, kí Ọlọ́run bá wa yọ kúrò. Gbogbo àwọn ẹ̀ṣẹ̀ they don't beat me, they don't beat me, yéyéyéyé, kí Olúwa bá mi yọ kúrò ní ìgbésí ayé Portable ní orúkọ Jésù ní àwọ̀lẹ́sùn yìí. Ah, Portable, wọ́n nà fóòsì ẹ lára, ẹnu ò ń jẹ́ kí ìwọ náà gbọ́. Lọ́dọ̀ àwọn boys, wọ́n ti fẹ́ lu ẹ̀ pa. O tún lọ ń ṣe, o tún lọ ń lẹ́nu sí Koko Zaria. Ara àwọn baby mamas náà nìyẹn o. Ẹbí ebú yẹn náà ń jọ yẹn. Ó ní ẹ̀rù sí olóṣó ìyẹn bímọ fún o. Ó ní sí olóṣó wẹ̀wẹ̀ ìṣe kìíní kan, ẹlòmíì tún gbé wá. Ẹ̀rí àjíhun. Ah, wọ́n lu Portable, wọ́n ti fẹ́ lu Portable pa. Ọlọ́mọ ẹ̀kọ́ gbójú kan lọ́wọ́ ẹ̀. But most of the men play with women, promising what they don't, they know they can't. Ah, but sincerely, they promise them, but women should let kọ́njẹ́ kórí àwọn náà pé women should learn to know the truth about the relationship they go. When a man, you're dating a man, there are signs that they give you that you should know that it's just about sex. But we tend to know, but we keep like it's blind. We know the truth. A man comes to you, you dare not call him when he's at home with his wife. Sórí ẹ ò pé ni kò tí yí ẹni pé you are just nothing to him. Àbí tíyàwó ẹ bá wà nínú ilé, bóyá ẹ máa ń sọ̀rọ̀ tí ó bá síyàwó, tíyàwó ẹ bá wà nílé, wọn bí yàrá ìyá ẹ rẹ kó pè àbí kó pè ẹ kó gbé fóònù. Ṣé ò ti mọ̀ pórí ẹ ò pé tọ́ ìní ẹ? Àbẹ́ máa wà níbì kan. Mo lọ́rẹ̀ẹ́ kan gbà kan, ó meet bọ̀bọ́ yìí. The guy didn't want to date her. That is the truth. Because òun náà sọ wọ́n matchmake, wọ́n matchmake wọn ni. Wọ́n wá jọ travel out of the state, wọ́n lọ sí another state. Throughout tọ́jọ́ wà, you know, you sleeping with a man, you're with him, you know, in a place. Throughout tó fi wà, òun àti ìyàwó ẹ̀ 24/7 ló wà lórí phone. 24/7, no time for you gan. No time for you. Ó kàn báyàwó ẹ̀ sọ̀rọ̀ ni 24/7. So what is the essence of pé ẹ jọ lọ, ẹ lọ weekend, weekend tẹjọ wà tẹ́ pé 24/7 òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ ń rojọ́? Ó ti mọ̀ pé tọ́ ènìyàn dey whine me. Ní orúkọ Jésù, Portable, Ọlọ́run á yá ẹyẹ èṣù àwọn obìnrin, gbogbo àwọn baby mama yìí tó fẹ́ da ilé Bẹ́wàjì rú, ní orúkọ Jésù, Ọlọ́run ò ní gbà fún wọn. Olúwa gba ọpẹ́ wa, àmín.
Portable.
Relationship. Must you talk about your relationship online? Must you chat people on comment? Must you fight people because of your man? Must you fight people? Talk. Must you go on live and talk about your home? Ẹ ń wá yìí ẹ mo bá yín package home yín. Ṣé màmá ṣe ti ṣerú ẹ̀ rí?
Ṣé màmá ṣe ìyàwó òun ti ṣerú ẹ̀ rí?
Sóhun nìkan ni mo fẹ́ pamọ́ ni. Òkìlì tó káàsì mi. Sóhun nìkan ni mo fẹ́ pamọ́ ni.
Ah, kí ni mo ti ṣe lójú ní boy? Ọlọ́mọ kí boy yìí pa wá. Ọlọ́run, Portable, you are a cruise.
Àwọn tó lóyún pamọ́, àwọn ẹni tó ti bímọ pamọ́ tó ń sẹ̀ tó wà ní ilé tó wà báyìí bí lọ́lọ́ ni ilé oní POP tó ń sẹ̀ tó yẹ pé oríṣiríṣi owó ńlá ńlá ń kó fún yín o, owó lẹ̀ ń jẹ o. Ah, láti inú lọ́lọ́ dénú ilé ni o. Ah, ẹ̀wọ̀n ẹ̀yìn àwọn ló ń sọ sórí olóṣì kan. Ìyàwó tí mo fẹ́ tí bá sọ pé daughter mi ni, I build her to my taste ní ẹ̀rọ ẹ̀dá obìnrin tí mo build, owó mi ni mo fi build ẹ̀. Ìyẹn fẹ́ wà di o, ìyẹn sẹ̀ ẹ̀ mọ̀ tó wọ́ọ̀tì ni. Tó bá wọ Kampala ẹ̀ náà wọ Kampala, ó bá wọ Guinea ẹ̀ náà wọ Guinea, ó bá ṣe photoshoot ẹ̀ náà ṣe photoshoot, bá ṣe gbogbo nǹkan yẹn. Why competition? Èyí mo ní kó fi no competition oyi ìyẹn zero competition. Ah, ọmọ àwọn respect your woman o, àwọn obìnrin tó dúró fún ẹ o. Máa yẹn.
Ẹ wo advice tó fún un at the end of the day. Ó ní respect your women, obìnrin tó dúró fún ẹ. In fact, Portable, láti alẹ́ yìí lọ, you earn my respect. I know people will say he's rude to his baby mama, but baby mama torí ẹ̀ ò bá pé ó ti jẹ́ kó rí wọn pé ń sìn. Sincerely, ẹ wo ìyàwó ilé ẹ̀, ó mọ ibi tóun ti ń bọ̀, ó rántí humble beginning òun, kò jẹ́ kí afẹ́ ayé kó gbé òun lọ. So many of them, wọ́n nítorí pé, well, ìyàwó yẹn ní fame, nítorí pé ó fẹ́ ẹni yẹn fẹ́ ṣe politics, nítorí pé wọ́n dẹ̀ sọra wọn di teddy bear online. Àìmọye irú wọn, èmi ò dá kọ o. But look at this one, ọmọ tí ò kàwé tí gbogbo yín ní amúgbó, òun ló sọ̀rọ̀ jáde. Ẹgbẹ́ advice tó fún yín ni. Ó ní respect your woman, ẹni tó bẹ́ẹ̀ jìyà. In fact, ọ̀rọ̀ Portable yìí, ó kọ́ wa ní ọgbọ́n gidi gan. Number one, ìwọ obìnrin tó ní class, tó péré pé o ní class, mo mọ̀ pé ó ní àwọn motivational speakers kan tó ti kọ́ yín pé ẹ ọkọ wọn ń ta o, ẹ̀yà tètè yá dìrọ̀ mọ́ o. Òun ló ṣe lójú yín ṣe ń rírì kúrì. You can be a second wife, you can be a third wife as a Muslim or as a traditionalist, whatever. But please let that man respect you. Put a tag on yourself. Be a bit pricey. Don't sell yourself so cheaply to any man. When a man disrespects you, right from bí kékèké ló ti máa ń bẹ̀rẹ̀. Nǹkan tí ò lè báyàwó ilé ẹ̀ ṣe, a máa bẹ́ ẹ ṣe, orí ẹ̀ ò tí ì pé. Kò wò pé, well, it's not everything, is not all about money. No. A man should respect his wife. Regina nìyẹn now. Regina Daniel, ọmọ 20 something years. Ẹ wo bí Ned Nwoko bó ṣe ń gbé. Because kò tara ẹ̀ cheap. You want to marry me? Put a ring on it. Put a ring on it. Ó dẹ̀ put ring sí. Ṣùgbọ́n ẹ̀yin lè lọ ń ṣe announcement, announcement. I am Portable's wife. Tí ò introduce you as a wife. Tó yẹ pé kàn mú ẹ ní chípé ni ó gbé ẹ, ó kàn do ẹ lóyún, ó kàn ṣọmọ. Ó wá sọ̀rọ̀ ẹ dìranù. Iyọlá Abíọ́dún, you are welcome ma. Ó kàwé, mo rí graduation ní, you were looking so beautiful. Èèyàn bímọ òkúkú ń ṣàrùn. Announcement, announcement, I'm Portable's baby. You don't need to do announcement. Ọkùnrin ló yẹ kó announce yẹ. How can I come and be announcing myself pé èmi nìyàwó lágbájá?
Let that Lágbájá come out and be proud to say, "This is my wife." But when a woman comes out at every given time to give interview, to let the people know that is the wife, I am the kiniko, òun cheapening ara ẹ lójú ọkùnrin ni, kò lè respect yẹ. Ṣèbá àwọn ọkùnrin wa yìí náà ni. Yíwándé Musa kú, ẹ máa lọ wù láti bẹ̀rẹ̀. Àwọn ọkùnrin wa yìí ni. Bó ṣe máa wọ́ ẹ náà nìyẹn. Please, ladies, it's time for us to wake up. Ọlọ́run ọba, wọ́n ní àtẹ́wọ́ ẹni kì í tán ní jẹ. Ẹ wo bí Fúnkẹ́ Akíndélé ṣe ń ṣe ń sìn now. You might see her as being proud, you might see her because ó níṣẹ́ ẹ̀ lọ́wọ́ ni. Men will fight to come to you when they know that you are pricey. When they know you are not cheap to get. Tó bá níṣẹ́ ẹ̀ lọ́wọ́, ọkùnrin ò ní sọ ẹ́ di ìgbálẹ̀. Wọ́n pè é níyàwó kọ́nà. Celebrity wa, come on, Yorùbá celebrity, you can do better. Honestly, you can do better. How many of our Igbo counterpart lẹ́yìn tó máa ń ṣe bẹ́ẹ̀ fún àwọn tó máa náwọn English Nollywood? How many of them lè máa tó ń ṣe báyìí fún? Tó ń wọ́ bí wọ́n kàn ń wọ́ gbogbo yín, wọ́n kàn máa sọ̀rọ̀ sí yín, ó máa ń ta wá lára náà. Ẹ̀yin náà máa ṣe dáadáa. Ẹ̀yin náà máa ní olú ọmọ fẹ̀yìn bíi mẹ́fà mẹ́jọ pọ̀ 20 pọ̀, kí ló dé? Ẹ má ṣe báyìí náà, ẹ ń wọ̀ wá náà. Ẹ wo Portable sí wọ. Àṣàbí, ó dùn mí o. You are a very fine girl. Má worry, kò tí pẹ́ jù. Ó lè bu ẹ, ó mọ̀ pé ó ti bú ẹ gan, lólóbó thank you ní ó ní mélòó ló bu ẹ gan, ó ní kò lọ. Tó bá pé owó tí Portable ti ń fún ẹ, ìwọ náà ti fi ṣe nǹkan dáadáa ní orí ẹ ò bá pé. Ẹ ṣe gan, Esther baby Esther. Tó bá fún yín lówó, ẹ yé lọ fi ra wig 1.5 million. Ìgbà ò lọ bí èrèrè. Portable torí lè nílé má sí ń bẹ̀ lọ́la fún ẹ mọ́. Ọ ní ẹ gbogbo owó kéékèèké tẹ bá rí, ẹ má kó jẹ́ pákàrà lẹ máa fi jẹ, ẹ lọ fi máa ṣe business. Ẹ máa lọ fi ṣe business. Àwọn boys ń wọ́ yín gan ni nígboro ayé. Gbogbo obìnrin mò ń bá wí nísìnyí o. Ẹ má máa lọ fowó ṣèdí. Gbogbo òdí burúkú tẹ̀ ń ṣe yìí kò ní wúlò. Ó yìí máa ní repercussion, yìí máa bẹ́ lọ́jọ́ ọ̀la, ó máa máa yọ̀ dín. Ṣùgbọ́n owó tẹ bá rí tẹ fi ń ṣe business, tẹ́yìn náà dá dúró, tẹ dúró gẹ́gẹ́ bí obìnrin, ó máa lè kọ́kùnrin tó kó lè fi kó lè disrespect yín. They will disrespect you when you don't put a price on yourself. For you men that are watching me, sincerely invest in your women. Because tó bá dágbá, ẹ ní rẹ́lòmíì o, ìyàwó ilé yín lẹ máa rí. Tẹ bá sick, òun ló kù yín kú o. Gbogbo àwọn àṣàbí yẹn ní rí wọn ń bẹ̀ o. Tí ò bá sí nǹkan kan mọ́, ìyàwó tẹ ti kówó lé lórí pé kó máa tajà, kó máa ta pure water, kó máa, òun lè máa padà lọ́lé lọ yáwó lọ́wọ́ ẹ̀. Ẹgbọ́n nǹkan tí Portable wí. Ó ní sóun lè sáré yáwó lọ́wọ́ ẹ̀yìn girlfriend òun. Ó ní bọ̀ ìyàwó léhun tó òun yẹn lòun kówó òun lé lórí, òun lọ bá òun lọ gbowó lọ́wọ́ ẹ̀ náà. Ṣé òpó rí ẹ̀ òpé pé tó bá ti mu ògógóró ẹ̀ yó, tó bá ti mu igbó ẹ̀ yó, tó wá sùn sọ́dọ̀ yín, níjọ́ òun lẹ́ni tó parí iṣẹ́ tó lọ sọ́dọ̀ yín rí? Irọ́, ilé ló ń lọ, Bẹ́wàjì ló máa ń bá kawó. Ìyẹn lẹ́ni tó kọkùnrin tó rí ẹ̀ pé. So most of you, you might be educated, you might be enlightened, but please learn from this guy. What he said makes sense. Only invest in your women. Àti rọ́kùnrin tó yẹ pé àwọn lọ́ṣẹ̀ bàbá àlàyé jù nígbà ayé wọn, nígbà tó ti di tó ti dòkú, tó wọ́n ti ẹlòmíì wà láyé kó ti dòkú nù wọn. Obìnrin ló ra mọ́tò fún, obìnrin ló kọ́lé fún. Àwọn gan ò nílé lórí o, wọ́n ń kówó fóbìnrin, obìnrin dẹ̀ lọ́ fi ń kọ́lé tiẹ̀. Nígbà tí ò sí nǹkan kan mọ́, obìnrin yẹn máa rí wọn títí o máa gbójú ni wọn bí yàrá ya ẹ̀rẹ́ kò pè ní. Bóbìnrin obìnrin ṣe wà nìyẹn. Bẹ́wàjí la accountant general, Bẹ́wàjí ni gbogbo ẹ̀ torí ẹ̀ pé ẹ̀jà ìyàwó ilé ẹ̀ nìyẹn. So you can imagine what that girl wants.
For him to be saying pé "I built her, I built her to my taste" ló sọ. Ó ní so go and build your wife to your taste. I remember when they came out first, ànígẹ̀ yẹn dàbí ọmọ ọmọ onípàràgà tó lọ mú nínú bin. Sorry to use that word. Look at her now. Ó ti train ẹ̀, ó kówó lé lórí, ó jẹ́ kó máa tajà, ó ń kówó so orí ẹ̀ pé now. Ó ń kọ́ yín ni ẹ̀ẹ́dẹ́gbẹ̀kọ́. Apart from anyway, wá Portable, ọmọ tó wà lọ́wọ́ ẹ baby mama tó bú ń jọ yẹn, ìyẹn náà bú ẹ gan o. O ṣáàrí ìyẹn náà bú ẹ padà. Irú nǹkan tó ń sọ nìyẹn. Lọ ṣe bí DNA. Mi ò pọ̀ ọmọ yẹn tó ọmọ yẹn ò tiẹ̀ jọ ẹ́ rárá, ò jọ ẹ́. Òun náà mọ̀nà ẹ̀gbọ́n tó ní wọ́n pọ̀. Men, go and listen to what Portable said. Women, go and listen to what ẹ kàn digest ẹ. Ọlọ́run, ẹ kàn jókòó kẹ́ digest ẹ. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ó wà lọ́rọ̀ ẹ̀. He travels everywhere with her. Ṣé ń gbọ́? He almost rejected the UKD because his wife was not there. His wife was denied visa. Imagine. Ṣùgbọ́n yìí tẹ́ bá ti dé level kan, ìyàwó ilé yín kò wù yín mọ́, ọyàn ẹ ti dà á lẹ̀, ẹ ti wà pé ilẹ̀ mú ọyàn yẹn lẹ sọ́ di páńdọ̀rọ̀. Gbogbo abẹ́ ẹ̀ náà ẹ ó ti bímọ mẹ́fà, ẹ kò dùn mọ́, ẹ ti gbàgbé pé ọmọ orí ọmọ ó jorí oko lọ. Gbogbo nbẹ̀yẹn náà, ọmọ inú ọmọ yín náà ló jáde ń bẹ̀, ọmọ tó máa ṣọjọ́ ọ̀la fún yín ni. The moment you start remembering this, ẹ ṣàánú wa. Ikùn ẹ̀ tó rí gbẹ̀ǹdù, ọmọ yín ló fi gbé. Ẹ̀yìn ẹ̀ tó ń dùn, ọmọ yín ló fi gbé. Ẹsẹ̀ tí ò lè ká sókè mọ́sẹ̀ bíi tèmi, ọmọ yín ni mo fi gbé. Ẹ help condition wa, ẹ máa behave dáadáa. Ọlọ́run á kọ́ yín mọ̀ ọ́ ṣe o. Ẹ jẹ́ ẹ̀yin tèmi, I still love you, appreciate you. Please, women, give yourself that dignity. Respect yourself, because if you don't respect yourself, no man will respect you. If you don't respect yourself, no man will respect you. Mo rí pé Abíọ́lá, ẹni tó ṣe interview fún ẹ gan, torí yẹn gan gba wọ̀tọ̀wọ̀tọ̀ kíní bu gan ẹ Portable bu. Mo rí pé Abíọ́lá ti kọ́ síbẹ̀ pé Àṣàbí ní ẹ má worry, ẹ̀wọ̀n á parí ẹ̀. Self worth ẹ̀ dà, ẹ parí kí ni? Ìdè wáìn mi tó bá ti mú gbó tán tó di ẹ má bínú, ẹ gègé aya gbé sílẹ̀, jẹ́ ká dó ẹyẹ àsanwó fún ẹ náà, yàrá náà là ń tọ́jú ẹ, èlò ló need, wàá tún làálẹ̀ fún. And you are talking of love. There is no love in it. It's all about money. Tí Portable bá wà tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, Àṣàbí, you will not look at him twice. That is the truth. So lọ́wọ́ akọ yín mọ̀ ṣe. Know when they interview you, know what to say. Respect yourself as women. Put a price on yourself. Má jẹ́ kán mú ẹ cheaply. Ẹ̀yin tó bá ń fún lówó, ẹ lówó yẹn dáadáa, torí ìgbà ò lọ bí òréré. Ẹ̀yin ọkùnrin, invest in your women. Take care of your wives. Remember, obìnrin tó gbé ẹ débi tó dé yìí kò ń ṣe mímọ̀ ṣe ẹ o. Tíyàwó ilé ẹ ò bá dà, ó lè má dà fún ẹ o. Ẹ rántí o, ẹ má dàbí àwọn tá à ń sọ yẹn o. Kò yé yín, torí kò tí ì yé wọn, ó ń bọ̀ ayé wọn lọ́la. Grandma mi máa kọ pé ẹjẹ́ ọmọ òròde òde ló máa lọ́mọ wálé. Ẹjẹ́ ọmọ òròde, ẹ káwọn boys òròde òde ló máa lé wọn wálé. Thank you so much, appreciate you. Please don't forget, I sell glasses. For your prescription glasses, call Ajoke. For your lovely hairs, call Ajoke. I gave you my number the other time. Let me give you the number again. Please, please, please. And if you've got any story you want to share with us, yes, tomorrow by God's grace, Ọlọ́run, mo promise yín, lágbára Ọlọ́run. I have a story. Àwọn come and marry, àwọn olórí ibú ọkùnrin come and marry, wọ́n ti gbá kan nínú àwọn tí wọ́n máa ń wò wá, wọ́n ti gbá wọn. Àwọn come and marry ọkùnrin, màá sọ lọ́la. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń ṣe tí ò fẹ́ jẹ́ kí n sọ ẹ̀, máa sọ lọ́la. The number to call is +44 7466257385. +44 7466257385. Give me a call and then you will get whatever. You want to share your stories, we share our stories.
We learn from it. And then if you want to buy hair, you want to buy glasses, sunshades, like I told you, don't wear dark sunshades in the room or in a party. Ó máa ń jẹ́ kí èèyàn dàbí arúgbó, bí ará oko. Glasses tó wà transparent ló máa ń lò. Ẹ má nà ṣakọ akọ bí akọ àwọn ará Abẹ́òkúta yẹn tó ti ẹ̀kọ́ Abẹ́òkúta làjọkẹ́ ọ̀sán mi ìbú wa o. I love you all. Have a wonderful night. Thank you for all my star givers, all my likers, all my commenters. Ó yá, ó yá, ẹ bá mi ẹ̀kọ́ ẹ jẹ́ kọ́. Show me love before I go. Just show me love, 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 love. Press love, like, love, like. Kí ló ń ṣe yín náà? Ẹ press love. Ẹ ti ẹ ra star, ẹ láhùn, ẹ ra star fún mi. Àwọn tó ra star fún mi ni máa kí sóyá. Ó yá, show me love. Take your time o. Ẹ̀rí àjù àwọn Abẹ́òkúta, wọ́n á ju glasses, wọ́n á ju dark glasses, wọ́n á dẹ̀ wò nínú party. Mo ń ta sí yín ní sweet dreams. Iyọlá Abíọ́dún, God bless you. I see you when I see you tomorrow by God's grace. We'll treat another lovely topic by His grace tomorrow. Have a wonderful night. Good night. Bye.